Ẹ gidi. Ẹ àwọn máa ṣe máa fìlì ẹ.
Ṣé gbogbo àwọn ètò ti ṣe sílẹ̀? Ah, ó ti di nǹkan gidi tí ó pé èèyàn máa máa rántí téèyàn bá ti rí ni ó ti di odindi báyìí tí èèyàn máa máa.
Ẹ kí ni nǹkan tó dì?
Ipa tí mò ń sọ, ipa tó lápẹẹrẹ ni o, nítorí mo ti lóyún.
Kí ló sọ sí?
Mo ti lóyún.
Ó gọ̀. Ah, má ṣe o, má ṣe o. Gbogbo èèyàn ló máa ń gbàdúrà pé káwọn bí ọmọ kọ́mọ ní làákàyè. Àmọ́ wò ó, èmi náà sọ nọ́ngbà tó dé tó ń ṣe pẹ́pẹ́ fúrú, jẹ́ ń bẹ́ẹ̀ gbómi o, jẹ́ ń bẹ́ẹ̀ ṣe gbá o, jẹ́ ń bẹ́ẹ̀ ṣá ìwọ tó yẹ pé tó bá wá sínú ilé yìí àti fabọ́ fún ẹ, ó máa ń ní ẹ láàánú. Ó wá ló fẹ́ bá mi gbómi ibẹ̀ ló yẹ kára ti fún mi bọ̀, mi ò ríro, mi ò ronú lọ síbẹ̀ àtọ̀. Ó wá ń pòwe wèrè fẹ́mi, ó ń pa òwe òṣì fẹ́mi. Wo, jẹ́ kí n sáré já ẹ sí nǹkan kan. Ẹ ìwọ náà wo bí tó dé ń sìn, ó dé pẹpẹ fúru olólóyún. Èmi tó rí tó dúró yìí ti ṣe dúró síwájú ẹ, ṣé mo jọ responsible man? Ṣé mo wà responsible? Ṣé mo jẹ́ ẹni tó lè níyàwó? Ìwọ wá sọ pé olóyún fèmí. Ah, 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 ah. Kò yẹ kó sọ̀rọ̀ yẹn rárá, o tún wá lágbèékalẹ̀ ọ̀rọ̀, o ò mọ bó ṣe ń sọ̀rọ̀ àtọ̀. Ẹ next time sórí, jẹ́ kí n kọ́ ẹ, ó lè má jẹ mi o, bóyá ẹlòmíì lọ́jọ́ mi tó bá máa gbọ́rọ̀ yẹn kalẹ̀ fún wọn, tó bá sọ pé olóyún, bí Ọlọ́run tó wá bá ẹ ṣe, o tún wá lọ bá ròyìn bíi tèmi pàdé oníkórì oníkórì bíi tèmi yọ̀ pé kórì wà lára mi gan, ó ń gbá yágíyágí lára mi bíi gbà. Ṣé orí jẹ́ sọ fún ẹ, wàá wá sọ fún pé, ah, baby o. Pẹ́pẹ́ sí o, my boo o, àbí my baby, anyone tó bá fẹ́ pè, ah, ẹ kíní kan o, ò rí period ẹ, ibi yẹn gangan ló yẹ kó ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣé lórí period yẹn tó bá bẹ̀rẹ̀ lórí ibẹ̀ yẹn, á mọ ibi tó fẹ́ ronú lọ, kò ní jẹ́ kò ní ṣe gírì bí hypertension.
Tí bá tún sọ fún ẹ pé mi ò rí period mi, wá sọ fún mi pé kí n wá lọ ni.
Ẹ wàá wá lọ náà ni, tó bá wà fi wá dé sápẹ́lẹ̀, wàá rí, wàá bá ń bẹ̀. Òun ni mo ṣe wá fẹ́ sọ fún ẹ nísìnyí wípé sórí period ẹ tó rí yẹn tó ló lóyún yẹn, wàá rí ibi tó dẹ̀ máa rí, ibi tó máa ti rí, máa fún ẹ lówó tó máa fi wọ mọ́tò débẹ̀, torí èmi ò lówó tó máa fi ṣẹ́yún, èmi ò support yẹ, torí nǹkan tí ò dáa ní kéèyàn máa pààyàn, èmi ò ní bẹ́ẹ̀ ṣe mí ní lọ́wọ́ sí i, but máa fún ẹ lówó tó máa fi wọ mọ́tò débi tó ti máa ṣe. Tó bá dẹ̀ máa ṣe bóyá tó bá gba salary ẹ̀ ló ń gbà náà lówó oṣù tó ló lóyún òfò, olóyún wèrè, ó ló fẹ́ bímọ, ìwọ ìyá jẹ.
Ó lóun ló ń bá yàn
bá já sí ẹ lára.
Ọpẹ́, ó lóun ló ń bá yàn tọ́ ọmọ. Ṣé bóyá wà á máa tọ́ ọmọ yìí? In fact, a máa jọ tọ́ ọmọ yìí ni. Ó lóun ló máa ń bá yàn tọ́ ọmọ.
Alẹ́ mi àti ẹ̀kọ́. Torí mi ò ní plan fún yẹn, èmi tí mò ń scott, àbó ti gbàgbé ni, ó ti gbàgbé pé mò ń scott ni. Ṣé wọ́n ti gbàgbé pé tó ní ilé tó bá wà lé mi ò kí ń lè bẹ́ẹ̀ ṣe nǹkan kan? O ò rántí mi ṣe máa ń pẹ̀pẹ̀, o ò rí pé mi ò kí ń free, ó wá lọ lóyún. Wo, jẹ́ kí n já ẹ sí nǹkan kan. Ó dà ní pé ó mọ bọ̀dá Gbẹ̀ngà, ó tiẹ̀ lè mọ̀ ọ́nà, ó ń gbé ládùúgbò àwọn ṣẹ̀dí láti Amẹ́ríkà. Àná owó tó fún mi kù, ó sì kú $1 lọ́wọ́ mi. Ẹ gbà, Ọlọ́run tiẹ̀ ti bá ẹ ṣe $2 lílé, ó máa pápọ̀ báyìí, wàá ṣe mú mọ̀ pé tó bá ṣe, wàá sì máa rí bẹ́ẹ̀ bí 600 àbí 600 plus ₦600 ni o, kò ṣe 600,000, kó máa yẹ kí inú ẹ̀ máa dùn. Kò bá kó lọ́dọ̀ mọ́lá bá ló fẹ́ fi gbà, wọ́n máa lù ẹ́ pa ni. ₦600 wàá fi wọ mọ́tò débi tó ń lọ. Ẹ ibi tó ti máa ṣe, tó bá ti débẹ̀, wàá mọ bó ṣe máa yanjú nǹkan ara ẹ̀. O ti understand? Gbà lọ́wọ́ mi.
Ilé ìkọ́ ló máa bá wa tọ́ ọmọ. Jẹ́ ká jọ gbogbo bá ṣe máa ṣe, owó máa dé lọ́la, káwọn bá ṣe jọ máa ṣe tó yẹ pé a máa tọ́ ọmọ yìí.
Mo rò pé wèrè ni ẹ. Ó dẹ̀ tún sọ, inú ẹ̀ dẹ̀ tún dùn. Ìwọ ìfẹ́ tọ́mọ, ó ò lè rọ́mọ tọ̀ ẹ́, torí bó ṣe dúdú lọ́pọlọ ẹ̀ dúdú, ò ní làákàyè. Ìwọ tó mọ mathematics, ẹ wọ́n á gbèsìrò lé nǹkan ni. Ẹ ó máa gbèsìrò lé ń pòkè o, ẹni tí mo lóyún fún yìí o, kí ni nǹkan tó ní o, kí ló wà lákàùntì ẹ̀, wàá máa ro gbogbo ẹ̀ pọ̀, 1 plus 2. Ìwọ tí yà ń jẹ, o tún wá fẹ́ ọmọ ọlọ́mọ tó ń sunrun ẹ̀jẹ̀ jẹ́ lọ́dọ̀ bàbá God, o tún fẹ́ gbé wá jẹ̀yà, o fẹ́ gbé wá máa mú kórì, wá mú gàrí. Ṣé o fẹ́ àbò fẹ́? Bó o fẹ́, má worry, èmi go ready àti fún ẹ, torí bó ṣe wà yìí, ó ní nǹkan tó máa ṣe jẹ́ wọn á fún ẹ wọ́n ni. Lọ bí o, tó bá ti bí tán, ẹ tó bá ti bí ọmọ inú ẹ tó ló fẹ́ bí tán, méjì ni, tó bá ti bí wọn tán, wàá wá mọ, wàá mọ fíìmù. Àmọ́ èmi ò fẹ́ rí ẹ mọ́ láyé mi o, mi ò gbọ́dọ̀ rí ẹ mọ́. Ẹnu ọ̀nà tó wà yó, mi gbọ́ tí bá rí ẹ, tí bá bá ẹ pàdé bí, ikú pa ẹ.
Ọpẹ́, ní sùúrù.
Ikú pa ẹ.
Ẹyin sùúrù, máa lọ ṣe ṣe báyìí, àjọ ṣé kìíní yìí ni ó dẹ sọ pé onífẹ̀ẹ́ mi pàtó.
Kí ló ń ṣe ẹ́ báyìí? Kí ló ń ṣe? Kí ni problem ẹ̀? Ó ti lazy jù.
Ebi ń pa mí, mo wà yìí, ah, gbogbo apá ló wá dúró, nǹkan tá a ti pọ̀. Ah, ebi ń pè mí o.
Alpha, báwo ni?
Ah, nígbà mi.
Ah, kí ló dé? Mo ti ń pè ẹ́ látàárọ̀ náà, pé mi padà wọ́n ro mí ẹ̀ nǹkan. Ibo ló sọ sí?
Ọmọ ìyá, fóònù yẹn wàhálà ẹ ti pọ̀ jù. Wo, kò tiẹ̀ wá ring out mọ́ rárá báyìí, ó kàn vibrate nìkan ni.
Ilé ayé ẹ̀ ti bàjẹ́ dé level yẹn.
Ọ ó kọjá bẹ́ẹ̀, mo ti sọ́lẹ̀ sínú ilé, máa bá miss kan bẹ́ẹ̀.
Gbogbo yẹn by the way ni, àti ọ̀dọ̀ Ọpẹ́ ni mo ti ń bọ̀ báyìí. Èmi àti ẹ̀ àtijọ́ conclude pé tó bá ti di ní àárọ̀ ọ̀la 8 o'clock, ká ṣe kí ni, ká lọ síbẹ̀. You understand? I mean, that's about the only way forward. So yeah, so ká kúkú make up mind wa. So 8 o'clock àárọ̀ ọ̀la, ká pàdé lọ́dọ̀ Ọpẹ́. So we will be fast about it, ká ti ṣe nǹkan tá a fẹ́ ṣe. Ṣé you get?
Ká lọ síbẹ̀ yẹn.
You know. Guy, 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 stop all this thing now. Wetin dey worry you? Ha, ṣé you know ọ̀rọ̀ woman là ń sọ yìí? Wọ́n ṣe bí fún gbada everything náà ni. Come on, eh?
Wẹ́, bí tó lè là ń bọ́ ọmọkùnrin, kò sí wàhálà.
8 o'clock àárọ̀ ọ̀la, ṣùgbọ́n. All right, man.
Wo wo wo, ọ̀rẹ́ mi, má tẹ̀ stop rẹ̀. Ṣé tó wá sọ pé òun ní tè jí, èmi máa tètè jí pé ó yá o, ká ìsìn máa lọ síbẹ̀ yẹn, kí wọ́n lọ síbẹ̀ papọ̀.
Guy, wetin dey worry you? Eh? Be like say something dey worry your head. Dúró, ṣé mo bá ẹ sọ̀rọ̀ ni? Mi ò bá ẹ sọ̀rọ̀ náà, ẹni tí mo ṣáà face mo bá sọ̀rọ̀ rẹ̀. Ẹ̀ẹ́n, ó dàbí pé o fẹ́ realize, o fẹ́ dúró sílé ẹ̀, kó understand position ẹ̀, àbí? O mọ̀ pé friend of friend ni, you're a friend's friend. You understand? You're not my friend. I am talking to my friend, not you. Ọ̀rẹ́ mi ni mo bá sọ̀rọ̀ ṣùgbọ́n. Dẹ̀ o ṣe. Ó dàbí pé omi tó ń gbé yẹn kò jẹ́ kí brain ẹ kó ṣiṣẹ́ dáadáa. Wọ ọ̀gá, tó bá ti di 8 o'clock láàárọ̀ la ṣùgbọ́n. Let's.
O understand mi ni.
Sórí o máa ń bẹ́, o máa ń fò. Òun fò pàápàá. Ọ̀rẹ́ oṣù mélòó lèmi àti ẹ̀ náà?
Ọ̀rẹ́ mi, ó ti pẹ́ díẹ̀ o.
Sórí bọ̀bọ̀ tó ń lọ yẹn, àti kékeré, childhood friend ni ìwà nìkan mú ẹ lọ. Bọ̀ kò sí wàhálà mọ́ rẹ̀, ojú lójú ṣàánú, màá já ẹ.
Àṣe ọ̀rẹ́ mi.
Bọ̀ bó ṣe bẹ́lẹ̀ kọ́ ẹ, ibi tó bẹ́ẹ̀ lọ yẹ ọjà kẹjọ lọ. Ọ̀gá o.
Ẹ mú mi lọ o, jẹ́ ká lọ gún ọ̀tọ̀ kù.
Mo wá ń gbọ́rọ̀ yín báyìí.
Ṣé bàbá?
Ṣé rí nǹkan tó ó happen, ó ṣe díẹ̀ sá. Ṣé rí, àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ pé a máa kéèyàn ṣiṣẹ́ láti jàre iṣẹ́. But àwa ń ṣiṣẹ́ tiwa, kórì ń pọ̀ sí ni. Ẹ understand, bàbá? A máa ń ṣiṣẹ́ bí ká kú ni. But a rówó, káṣe ò yọjú, a hustle lójú méjì, but a bẹ́gbẹ́ pé. A dẹ̀ wò pé okay, kí ni nǹkan ta fẹ́ ṣe? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà lórí títì ń bẹ̀ yẹn tó jẹ́ pé a mọ ibi tó ti là. Everybody kàn ń ṣáà ń ṣe gbogbo ẹ̀, a rí pé àwọn kan wọ́n wà okay. Nǹkan tá a dẹ̀ fẹ́ kẹ́ ṣe fáwa kò le rárá. A kò fẹ́ kẹ́ bá a gbáǹdì, kí everything kó gbéra. Ẹ ti understand, bàbá? Kò ṣe pé àní iṣẹ́ wa lọ́wọ́. Ká ṣe nǹkan tó jẹ́ pé tí ò yẹ kó ju bí i ₦50 lọ, ká fi gba 50 million. Irú nǹkan tá a fẹ́ nìyẹn, kí everything dẹ̀ máa lọ smoothly. Bàbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú, ẹ help wa. Ẹ kórìí ti pọ̀ jù, ìyà yìí ti pọ̀ jù, ìyà ń jẹ wá gan. Ọlọ́run.
N tẹ́ ń jẹ́ ó yé mi ni wípé ẹ fẹ́ kájá yín ó gbéra.
Kó gbéra gan gidi gan.
Ajá yín títí ń bẹ lẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ fẹ́ jẹ́ ó déwájú kó gbéfe.
Bẹ́ẹ̀ ni, kó dẹ̀rọ̀plane kó fò.
Ajá yín ti gbéra. Ẹ̀yin, ó ti rí bẹ́ẹ̀.
Ẹ̀ ń ṣiṣẹ́ bí erin nu o. Ẹ wá ń jẹ̀jẹ̀ ìlírí. Ìyún ọ̀dà. Béèyàn bá ń bẹ lóde ayé yìí, bí ọ̀bá lówó lọ́wọ́, ayé asán lolúwẹ̀ wá. Tọ̀hún ọ̀ráyé lò. Owó lèṣù, èṣù lówó, èṣù ló lówó, ọmọ ènìyàn nísìnyí náà. Ẹni bá wá béèrè owó lọ́wọ́ èṣù, ó di dandan kéṣù ò fún lówó. Ntẹ̀yìn wí fèmí ni wípé kí n ṣoògùn owó fún yín.
Ṣé rí bàbá, ṣé rí nǹkan tí à ń try láti sọ, ṣé rí bàbá, tẹ́sí wò wá yìí, ajá gan-an. Yes, a kàwé.
District ni wá.
Bẹ́ẹ̀ ni, a kàwé. Àmọ́ tá a ṣe kàwé tó, ọmọ Yorùbá ni wá. So a mọ̀ jinlẹ̀, a mọ̀ bó ṣe lọ.
A dẹ̀ mọ bó ṣe ń lọ. Yeah.
A ní fẹ́ kẹ́kọ̀ọ́ gbé nǹkan kan lé wa lọ́wọ́. Nǹkan tí mò ń try láti sọ ni wípé a fẹ́ nǹkan tó yẹ pé ó máa la ẹ̀mí èèyàn lọ, àbí tó máa sọ pé ká máa ta ẹ̀jẹ̀ sílẹ̀. Bàbá, a fẹ́.
A fẹ́ nǹkan tó yẹ kó máa ní ká máa lọ máa gbórí wá, máa gbẹ́sẹ̀ wá.
Ṣé rí, a máa lọ máa bókun sùn cemetery ọgbọ́n náà.
A fẹ́, a fẹ́.
A fẹ́. Ṣé nǹkan tá a fẹ́ ni wípé nǹkan kí nǹkan tá a bá ń ṣe, ṣé à ń rí jẹ o, wà á fẹ́ kó multiply, kó double, kó triple.
You know, kó double, kó, you know,
Ṣọ́ mi yé yín? So bàbá, nǹkan kí nǹkan tẹ́ bá máa ṣe fún wa, I mean, kókó wà very very mild, kó light.
kó light, yeah, kó light.
Ṣó yé yín? Àfógùn owó àfẹ́.
Ẹ fẹ́ kí n bá yín tú ajé, kí n bá yín rọ ajé.
Ṣe kó jẹ́ pé fọ́tò là ń yà. Ṣọ́ mi yé yín? Kó jẹ́ pé ₦1 ni àwọn yòókù ya fọ́tò wọn, káwa sọ pé 10,000 la fẹ́ ní ẹyọ kọ̀ọ̀kan lẹ̀ kúlẹ̀.
Àwọn èèyàn yà. Kán dẹ̀ kówó lẹ̀.
Ẹ wo bàbá, ṣe rí nǹkan táwọn pàdé mi sọ, ó simple. Ẹ mọ̀, ṣe rí gbogbo ayé ń ṣiṣẹ́ tá à ń ṣe gbogbo ẹ̀yẹn. A fẹ́ nǹkan tó máa jẹ́ kó speed, kò tí yé yín, kò ń ṣe kó speed lásán o, kájà wa gbéra tán, kó gbéra gidi. Tó bá jẹ́ pé pure water, ordinary omi là ń tà, any business tó bá wù ká máa ṣe láyé yìí, àní ká gbéra kó máa wò pé báwo la yẹ ṣe, kí kékeré kó ṣe kí ni, kó di ńlá.
Bẹ́ẹ̀ ni.
Tútù ní rọdẹ, dídẹ̀ ní dẹ bàbà, tútù tútù báyìí ní dẹtẹjá ńlá lálẹ́ odò, tútù ńlá balẹ̀ olúwẹ̀rì, ẹ tútù ńlá balẹ̀ ajé, olókùnsẹ̀ ní adé, olówó wọ̀yọ̀wọ̀yọ̀ ọ̀rọ̀. Béèyàn bá bù láti ìsàlẹ̀ omi lọ́hùn, tó bá kó lọ́wọ́, tútù báyìí ni. Ẹ wò ó, èmi ọba yín tù ú, wọ́n sì rọ̀ ẹnìkan wá fi lé yín ṣèbùgbé. Ṣùgbọ́n kan wá ní o, àtẹ̀yí tí mo bá yín tù, àtẹ̀yí tẹ́ ẹ kọ́ lẹ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀ní ṣe, nǹkan kan náà ní méjèèjì. Ọ̀dà, ẹ fọkàn ara yín balẹ̀, ẹ mú níbi tèmi ọ̀tún bá yín parí rẹ̀ sí, tẹ́ ẹ fi ní sun ẹ̀jẹ̀ kankan. Ẹ wò mí, ẹ jẹ́ á béèrè lọ́wọ́ orí. Ebórí ńlá bá bọ̀, àbáfòrìṣà lẹ̀. Orí mi àpẹẹrẹ onídàámàgbọ́n, ọlọ́mọ àtàkàrà ṣọ́la. Ibi tó rí gbé ń ṣeun rere, kẹlẹ́dàá tèmi ó gbé mi débẹ̀, òwò àkàrà kémi náà ò bá wọn ṣeun rere. Ẹ̀yin wo, ìwọ ń tiẹ̀ tẹjú mọ́ mi dáadáa. Ifá tẹjú mọ́ mi wò mí rè o, èjì kókó ń wò rí, torí ẹni tó o bá tẹjú mọ́ ní lólọ́ ní lọ́lẹ́ ní níyì nílẹ̀yẹ. Ifá tẹjú mọ́ mi wò mí rè, èjì kókó ń wò rí. Orí owó rèé, kíra rẹ kú oríire. O ti dolówó, o ti dọlọ́lá, o ti dọlọ́rọ̀ rẹpẹtẹ.
Ẹ bàbá.
Congratulations, my brother. Ó ṣáà máa lówó. Congratulations.
Congratulations, congratulations.
Ọlọ́run ṣé o. Ah.
Wò ó, ṣùgbọ́n kan wá ní o, tí n bá parí iṣẹ́ ìtàn fún ọ, pẹ̀lẹ́ yọ àgbàdo méje, èmi ọ̀wà kò lè wọ̀ lọ́wọ́, ó kò lọ lé, ọ lọ rèé dàfẹ́ díẹ̀. Iye tẹ́díẹ̀ bá ti wá jẹ́ ń bẹ̀, ìníyì ọdún tí wò ó lò lórí ilé alààyè tó fi gbádùn owó rẹ̀.
Ẹ bàbá, tí bá gbọ́ yín yé dáadáa, Nǹkan tẹ̀ ń sọ ni pé ṣùkùjù àgbàdo 7 lẹ máa kó fún mi, màá bẹ̀rẹ̀ sí yín. Gbogbo ìtọ́ bá ti jẹ ìyọdún tí máa lò nìyẹn. Ó simple, máa yín. Ó túmọ̀ sí pé màá pẹ́ láyé ju Mètúsẹ́là lọ.
Mètúṣẹlà kọ́, mètú báyà ni. Orí oyin nìkan, oyin nìkan gẹ̀, ọba tún fi sí nìkan sọ́ di oyin nìkan gẹ̀, kọ́ ọ da oyin sí i. Ṣọ́ ọ mọ̀ pé ṣíkìtì ń lè rà á bó ṣúgà káwọn adìẹ ó lè bá a pé bu dáadáa. Ọjẹ́ tẹ́tí inú rẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi, kó mọ́ sì gbọ́. N tí mò ń wí ni wípé bí n bá mú ṣùkú àgbàdo kan báyìí, n sì yọra já 7 péré, ẹyọ oró 7 ìní fi parí iṣẹ́ tí wọ́n kò fún ọ. Kò bá wàá jẹyẹ kan bẹ́ẹ̀, ọdún kan ló fi gbádùn owó rẹ̀. Kò bá jẹ 2, ọdún 2 ló fi gbádùn owó rẹ̀. N tèmi ń wí nù.
Ẹ mọ̀ pé ẹ bèrè lọ́wọ́ orí tiẹ̀, nǹkan tí orí tiẹ̀ yàn ní ẹlẹ́dàá ẹ̀ mú òun nìyẹn. Bàbá mi ò ṣe taládìyẹ o. Ṣé rí, ẹ jẹ́ n sọ̀kan fún yín bàbá. Ah, mo ń jẹ adìyẹ gan-an. Ṣé mo ti jẹ adìyẹ ní ayé mi, mo ti jẹ jìnnà. Ṣé wá ẹ wá sọ pé ẹ máa dẹ ẹ àgbàdo lẹ̀ fún adìyẹ, adìyẹ wa jẹ nítorí mi. Ṣé rí, ẹlẹ́dàá àwọn adìyẹ tí mo ti jẹ, wọ́n á gbìmọ̀ pọ̀, wọ́n á ṣe kí ni, wọ́n á dájọ́ fún mi bẹ́ẹ̀. Wọ́n ò ní jẹ.
Adìyẹ ìyá arúgbó tó tiẹ̀ jí lọ́jọ́ yẹn gan-an ní jẹ́ ó gbádùn.
Wà èwo ni gbogbo yẹn wà lójú tó ń sọ. Bàbá ìwọ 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 ẹlẹ́dàá tiẹ̀ ẹranjú mọ́ ń sìn ń ranjú mọ́ yín padà.
Mo kàn ní láti rán ẹ létí ni.
Ṣé yín ẹlẹ́dàá tiẹ̀ ló yan adìyẹ? Bàbá ìjọ ẹranjú mọ́ mi kẹ́wọ̀n.
Òdélé kú olóòrò rí nígbà tí wọ́n ti tú báwọn pé tọ́ ọ bá fẹ́ di ẹ ṣe tiẹ̀, ẹlẹ́dàá àwọn ẹ̀dìẹ tó ti jẹ wọn ò bí ọ. Jẹ́ béèrè lọ́wọ́ ẹlẹ́dàá tiẹ̀ náà. Ìwọ náà tẹjú mọ́ mi dáadáa o. Ẹ la mọ̀ pé, ẹ la mọ̀ pé ọ́ aya òyígí, aya olúpè mo pè ọ́ òpè rẹ ire, aya olúpè mo pè ọ́ òpè rẹ ire. Bọ́ bá ń bẹ lóko kó dé o, bọ́ bá ń bẹ lódò kó bọ̀, tọ́ ọ bá wá ń lànà tẹ́ẹ́rẹ́ tẹ́ńtolúfẹ́ bọ̀, ọ̀ wá súré tètè kọ́ ọ tara ṣàṣà kó o fojú tèmi ṣe bùgbé ẹ̀ là. Ẹlẹ́dàá rẹ̀ mọ̀ yan orí owó, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Ẹlẹ́dàá tiẹ̀ náà yan orí owó, kódà ó yan orí ọlá, ó tún bá wọn tòṣì mọ́. Ẹ̀yìn ọ̀nà tẹ́lẹ́dàá rẹ̀ wá gbàyàn níyì o. Ṣó orí gbarúmọlẹ̀ ojúkọ̀tún àtàbù fún gbarúmọlẹ̀ ojúkòsì, àwọn méjèèjì ni wọ́n parapọ̀. Ẹ ńlá wà ń pè lálùjọ̀nù. Àlùjọ̀nù ní ọmọ gbowó wá fún wọ. Bí wọ́n bá sì ti ń gbowó dé, ní tí wọ́n bá ti fẹ́ òun ni wò ó mọ̀ fún wọn tiẹ̀. Ó sì gbọ́dọ̀ kọ̀ tọ́ ọ bá sì fẹ́ owó.
Ẹ nǹkan tẹ́ ẹ̀ ń tà láti sọ fún mi sìn ni wípé àǹjọ̀nú máa gbówó wá fún mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó kọ̀ dàbí pé kí n rọ́yàn ṣẹ́ tó bá dé, bàbá èmi náà máa tip ẹ̀ náà. Kò lè sí problem pẹ̀lú ìyẹn. Ẹ kò sí wàhálà bàbá, ìyẹn wà okay bàbá. Ẹ ó wà okay, ẹ máa ṣe, ó wà okay, ó wà okay.
Èmi tiẹ̀ ti mọ tiẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tó o ti rí yòròyòrò láàárín wọn, ẹ lèmi ti mọ̀ wípé ìwọ gangan ló gbé ìtòṣe yòròyòrò jù.
Bàbá, ṣe rí, wàhálà wà o. Nígbà tẹ́ sọ tí bọ̀bọ́ ilẹ̀ kan, mo reason pé bí àtòrí pé ó wọ red lójú yín ṣe rí nǹkan tẹ́ rí yẹn, pé ó máa jàgbàdo 7. Ṣé you understand? Ọ̀rẹ́ mi tó dẹ̀ jókòó sí ibà ẹ lóhùn pupa. Ó dẹ̀ ṣe yòròyòrò. Ṣé rí gbogbo títí ẹ̀ tó ń ṣe yòròyòrò yẹn, ìyẹn náà wà okay. Àmọ́ èmi tèmi ò gbé méjèèjì yẹn. Èmi lójo gan bí ṣe wà yìí. Àti taládìyẹ o, àti taláǹjọ̀nú o, mi ò tí è lè face àjọ bí ṣe wà, mi ò wọ́ horror film. Ó máa ń bà mí lẹ́rù ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bàbá, gbogbo ìtẹ́ bá máa ṣe fún mi, ẹ jẹ́ kó wà reasonable gan. Ṣé you understand? Kó wà reasonable, kó dẹ̀ wà accommodating. Mo dẹ̀ fẹ́ kí ẹ bá mi kí ifá yẹn, kí inú ẹ dùn. So that ẹ mọ̀ pé ifá bóyá wà yẹn, nǹkan tẹ́ bá fún ifá, ní ifá máa jù padà. N fẹ́ kí ẹ bá mi kí, kí inú ẹ dùn so that a lè fọre fún mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bàbá, ẹ ṣàánú mi.
Kú ọmọ ọ̀dọ̀ àgbà kí n bá ọ kífà. Ẹni ránníṣẹ́ là bẹ̀rù, àìbẹ̀rù ẹni á jẹ fún. Eborí pípé ń lórí ogbó Bìrìpé bìrìpé ń lomi ọkọ̀ dànù. Wọ́n ti wí bẹ́ẹ̀ ni wọ́n wí bẹ́ẹ̀ láyé ṣeé ṣe fún ni. Ọ̀nà ṣokùn ni wọ́n gbà fẹ́lẹ́dùjọba lójúde Ọ̀yọ́. Ikú dúdú ní koṣù dúdú, ikú pupa ní koṣù pupa, èyí tí ò rí kùn wakùnlẹ̀ pa ọ̀run dòdòdò. Wò mí wò, ìwọ náà tẹ́jú mọ́ mi dáadáa. Ká béèrè lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀, ká béèrè lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Ntẹ́lẹ̀dàá tiẹ̀ náà bá yàn. Tẹ́sítẹ́sí ńlẹ̀ ń wí ọ́, ẹ̀ wí ti mọ lẹ́gànràn, ẹ̀ bá wí ti mọ lẹ́gànràn, ẹjọ́ wọn ò bá jàre. Adífá fún ìlọjà tí lọ rèé kànlẹ̀kùn ọ̀la, ìkẹ́kẹ́ ìkẹ́kẹ́ tí lọ rèé kànlẹ̀kùn ọ̀la, ìlele ìlele èyí tí lọ rèé kànlẹ̀kùn ọ̀la ó towó tọmọ tọrọ, ìgbọ̀ngbọ̀n ìgbọ̀ngbọ̀n. Abẹ́ ìrojú owó ojú ọlá kò dìgbà tó o bá ràn mọ́ mi, ìwọ náà tó kíra rẹ kú oríire. Ìwọ náà ti dolówó.
Congratulations.
O ti dọlọ́lá.
Congratulations.
Ẹ o ti dọlọ́rọ̀ rẹpẹtẹ. Wò mí, ṣé ọmọ ní tí wọ́n ń pè ní síkítí pìrì, òòṣà ńlá síkítí pìrì tí solúkọ Ọlọ́run, ṣé ọmọ tí wọ́n ń pè bẹ́ẹ̀?
Mi ò mọ ṣèpítìrì, àmọ́ mo mọ ṣẹpẹtẹ́rì.
Ẹ mọ ṣẹ̀kẹ̀tẹ̀ pẹ́ ni.
Ṣẹpẹtẹ́rì la mọ̀ àti ṣàkúṣàkù, àwọn méjèèjì ọjọ́ Ṣìpìtìrì yẹn mi gbọ́ rí.
Àwọn ọmọ ṣẹpẹtẹ́rì. Mi ò gbọ́ rí.
Ẹ tiẹ̀ jẹ́ àkọ́kọ́ gbé ṣàkúṣàkù sẹ́gbẹ̀ẹ́ kan. Bẹ́ẹ̀ bá mọ síkítí pìrì, ẹ ṣá mọ ṣẹ̀kẹ̀tẹ̀ pẹ́ rì. Ó ti dá a bá o. N tí mò ń wí ni wípé àlùjọ̀nú tí ọmọ gbowó wá fún wọn tiẹ̀, òun ni síkítí pìrì. Ṣé ọ wá rí ṣẹ̀kẹ̀tẹ̀ pẹ́ rí òun ni ìyàwó tó fẹ́ nulẹ̀. Ìgbọràn bẹ̀rẹ̀ o. Ọ̀rọ̀ àwọn méjèèjì, síkítí pìrì hùn ọlọ́dẹ orí ni. Ṣé orí ṣẹ̀kẹ̀tẹ̀ pẹ́ rí? Ó ti dá. Ẹ bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ òòṣà ńlá ṣìkìtì pìrì, ẹ ṣàmọ̀ ṣẹ̀kẹ̀tẹ̀ pẹ́ rì. Àtòṣà ńlá ṣìkìtì pìrì àti ṣẹ̀kẹ̀tẹ̀ pẹ́ rì, ẹ méjèèjì lọ yàn tiẹ̀, obìnrin méjì lọ́fẹ̀ẹ́ nulẹ̀.
Àbá yóò wọ́n kíkọ́ tẹ́ sọ nìyẹn. Ìyàwó méjì òun ló kéré jù. Ẹ wò, tẹ bá ń gbọ́, mo lè láya púpọ̀, kò sí ohun tó burú. Ọlọ́run kò burú rárá bàbá. Wo, tó bá jẹ́ pé 50 ni màá fẹ́, kí ṣáà ti lówó, kó yẹn ṣáà ti yàpá, kí ṣáà ti máa rówó fún wọn, kó ti máa bí happy. Ah, bàbá kílẹ̀ sọ yìí, máa fọ́ wọn pa. Ẹ 50 50. Ah, Lukaku, èèyàn ṣàkúṣàkú.
Bówó bá ti dé, o lè fàyà púpọ̀, kò sí ní tó burú, aburú tí mẹ́ńbẹ́ ni. Ṣé orí bá ọba ti káwọn méjèèjì wọlé tán, òrìṣà ńlá ṣìkìtì pìrì ọlọ́dẹ orí ni. Ṣé o wá rí ṣẹ̀kẹ̀tẹ̀ pẹ́ rì? Ìyàwó ilé rẹ nìkan ńlọgbádùn. Bá ọba tí wàá ń ṣe déédéé lórí ìyàwó rẹ, o gbúdọ̀ mọ ṣe déédéé lórí òòṣà ńlá ṣìkìtì pìrì náà. Tí ọba wa lè ṣe déédéé lórí ìyàwó rẹ, òòṣà ńlá ṣìkìtì pìrì, o gbúdọ̀ mọ fún jẹ dáadáa, o gbúdọ̀ pakuru mọ́ dáadáa, o gbúdọ̀ rí bọ̀, o sì gbọ́dọ̀ tú sí, o sì gbọ́dọ̀ mọ gbádùn. Bẹ́ẹ̀ bá ń la amúlétutù nínú ilé yín, inú yàrá tí ọmọ sùn, amúlétutù gbọ́dọ̀ bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Mọ́tò tí ọmọ gùn lóríṣiríṣi, amúlétutù gbọ́dọ̀ bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Kódà ó gbọ́dọ̀ lọ́fíìsì bó ti wà ń. Sórí bó ti wá ń bá lájọṣepọ̀ lójú ayé o, yóò tún mọ́ ọ wá fún ọ lójú àlá. O tún gbọ́dọ̀ mọ́ ọ kòbò, o sì gbọ́dọ̀ mọ́ ọ tọ́jú rẹ̀. Kò gbọ́dọ̀ rírí, kò gbọ́dọ̀ dọ̀tí. Aṣọ tí ọba mọ́ ọ wọ̀, ọ gbọ́dọ̀ mọ́ ọ dá lára rẹ̀. Irun rẹ̀ ò gbọ́dọ̀ ta kókó. Bọ́ọ̀ bá ń lọ òdi ẹlẹ́gbẹ́jọdá, àní òmu dání. Lọ́fíńdà lọ́fíńdà tí bá ń ta sọ́sán ju ti gbogbo ayé lọ, òun ní kò rà fún kò jù bá ń lọ.
Ah! Pé wèrè ló láti fẹ́.
Ń wèrè ni. Ẹ̀yin ebówó ni, ẹ̀yin lè fowó, ẹ̀yin lè fowó báwọn.
Bàbá, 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 ṣẹ́rí, terms and conditions yín ti pọ̀ jù. Bàbá, ẹ wò, Ẹ sọ pé òun aládìyẹ, èmi aláǹjọ̀nù. Ẹ sọ pé òun ọkọ wèrè. Ẹ wo bàbá, máa lè ṣe kankan ní gbogbo ẹ̀. Ẹ̀mí wa ò gbé.
Ń gbọ́, ìwọ ńkọ́?
Bàbá alẹ́ mi wá ṣé rí gbogbo conditions àwọn ó ti is on the high side. We can't. We are educated people and a lọ sí school, a kàwé náà.
No, Oh, I will wait for God's time.
I know.
I know.
Ẹ wo, ẹ wo, bóyá n ò gbọ́ dáadáa, ẹ jẹ́ kí n gbọ́ lẹ́nu ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta wípé ẹ lè ṣe.
A lè ṣe
é. Wọ̀ oṣù ìjọsẹ̀, àjẹ́ ìjọbọ̀, ògbólógbò àjẹ́ ò gbọ́dọ̀ mú mi ọ̀rọ̀ àjẹkájẹ kan tó bá bàlẹ́ gé àjẹ́ ọ̀bàlẹ́. Ẹ mọ̀ jẹ́ ìtàn yìí, ó ṣe tó tó fẹ́ kànú mọ́rùn lóògùn ẹrù. Àwọn egúngún lóbìnrin lè ṣe, àwọn gẹ̀lẹ̀dẹ́ lóbìnrin lè mọ̀. Bóbìnrin bá fojú koro orò gbé lẹ́yìn tẹ́ ẹ ṣe lónìí hùn, ẹ gbọ́dọ̀ wí fẹ́ nìkan o. Tẹ́ ẹ bá dalẹ̀, ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ ọ̀balẹ̀ lọ. N tójú àgbárí tó fi jí kòtò, bójú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta bá rí, ojú yín yóò sì fọ́mọ yín lágbárí. Ẹrù tágbàrú torí rẹ̀ fipá bẹ́ẹ̀ bá rù, orí yín yóò sì kúrò lọ́rùn yín. Ẹ̀yin lẹ wí o, ẹlágbàlagbà ó tẹ̀ yẹ́ńkẹ́ yẹ́ǹkẹ́ yẹ́ńkẹ́, ó rìnrìn wọ́gọ́wọ́gọ́ wọ̀lú. Tẹ́ ẹ bá sín àgbàlagbà ọ̀hún jẹ, ẹ sì yẹ́ ń tán. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ò ní lè ṣe déédéé lórí ọmọbìnrin mọ́. Èmi mo wí bẹ́ẹ̀ fún yín. Àfi kẹ́ ẹ ṣàwọ̀ èyí tẹ́ ẹ ṣe lẹ́nu yìí o, èyí tẹ́ ẹ gbọ́ lónìí, àfi kẹ́ ẹ ṣàwọ̀ rẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, tẹ́ ẹ bá ń gbọ́ wèrè.
Àfọwọ́fà kò gbóògùn.
Wèrè.
Ẹ̀san asán kò ṣe dọ́gbọ́n sí. Kẹ́dá má má ṣohun ìkọ̀kọ̀, tóbi tó bá lọ á padà bọ̀. Lóòótọ́ ìyà ò dá lára, àmọ́ kásáré ayé ni wọ́n ṣẹ̀rẹ́ ní mẹ́ta.
So meaning wọ́n náà lè bá wọn sọ̀rọ̀.
Ìbọn síwájú.
Ẹ̀yin ní gbogbo wèrè tẹ̀ ń ṣe náà, ẹ má máa ṣe báyìí náà. Ẹ dẹ̀ tún ẹ dé bíbá ẹ rojọ́ wèrè. Ṣé nǹkan táwa ṣe bíbá ẹ lélẹ̀ ni? Àtijọ́ òrùka tó kùn lé. Ẹ jẹ́ ká débi ká ṣe nǹkan tá a fẹ́ ṣe. Ẹ tún argue, ẹ tún tì síra yín. Mo like ẹ.
Ẹ ó ṣáà ní nǹkan tẹ ṣe kàtà ṣe kàtó kúrò bí.
Ẹ wá ní easy náà bàbá.
Ẹ̀yin, kí ló dé? Ẹ̀yin, ẹ dákun, ṣé ẹ ti gbalẹ̀ ṣàdúgbò yìí?
Rárá bàbá, ẹ̀yin náà ni àwa rí. Ṣe rí gbogbo nǹkan tẹ bá wa sọ lọ́jọ́ yẹn àti dàrú. Because ọjọ́ yẹn, ìgbà tá a máa fi kúrò bíbá yìí, bí ìgbà tó yẹ pé èèyàn da petrol, èèyàn dà sínú iná ni. Ṣe rí kórì yẹn kàn ràn sí ni, ó kàn ń fẹ̀ sí ni. Ṣe understand? Torí ẹ̀ la ṣe padà wá sí pé ok, gbogbo nǹkan tẹ bá wa sọ, a ti ready láti ṣe sá.
Ẹ ti ṣetán àti ṣe. Ṣé bẹ́ẹ̀ lẹ́nu mìíràn ni? Ọmọdé yín tó lẹ́nu àgbà rùn, tó bá pẹ́ tó bá yá, ẹnu tiẹ̀ náà báyìí yọ padà ṣe yánmírín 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 yánmọ̀kan. Èmi ti mọ̀ pé ẹ padà wá, torí kódékódé là ń takò tó kódé. Bíbọ̀ báyìí ni tewé tẹ̀bọ̀yè. Ẹ rí tòrò tí ò fara tilẹ̀, tí ò fara tigi, atẹ́gùn tí ó gbé kò ní tó nǹkan. Ọlọ́mọ yọ yín o. Ọjọ́ 3 péré ló kù fún yín láàrin ìgbà mẹ́ta tí nǹkan mẹ́ta ó sì sọ yín wò. Tẹ́ ẹ̀ wá ta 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 ta, torí ẹṣin ta ta ta, ẹṣin kú, ikú ń lè rí ẹ̀ṣẹ̀. Ẹ bá yẹn ní ọ̀hún sóde. Iṣẹ́ ti ṣe tán.
A ti ṣe tán bàbá, a ti ṣe tán.
Torí bọ́wọ́ náà ń bá sì dé ní ìsìn, ẹ̀ ní mọ́ yà yín mọ́. Ẹ mọ̀ kẹ́ mọ̀ fẹ́ yín kókó gbogbo kìgbó. Ọkọ̀ tó bá dáa jù lẹ́lọ rè ra. Ilé tó bá dáa jù ẹ̀yin lẹ́fẹ̀ẹ́. Ibi tó bá mú tí wọ́n ti mú tí ayé yìí bẹ̀ lẹ́wà. Obì tó bá dáa jù ẹ̀yin ni. Ẹ ò rí bí wọ́n ti rí. Ẹ ṣá tẹ̀lé mi.
Bẹ́ẹ̀dá bá ń ṣe mọ̀ wá rá mi, ayé kì mọ̀. Àmọ́ bí mo bá wá ń ṣe wọ́n, wọ́n máa sáré kíjokíjo kiri. Gudugbẹ̀ tó ń bẹ lókè yọ, ǹjẹ́ kò ní jábọ́? Ibi tápadà já sí là ó mọ̀, ká máa wòye.
Ọmọ kan wà ládùúgbò wa ń bì, ọmọ tó dáa ni.
Ó máa máa
Anybody like ẹ, ó lè wà nínú àwọn tí nǹkan kan yìí bí ní pàfọ́ọ̀mù yẹn dé, nǹkan kan bá ti pọ̀ jù. Àwa Yorùbá ní bá ṣe máa ń ṣe.
A ṣe kó sì fresh ni.
Ọ̀pọ̀ ẹ̀sẹ̀ ajá.
Wọ́n dà ń bolo wà.
Ọ̀tẹ̀ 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 owó mi, owó mi, owó mi. Ọ̀tẹ̀ ní ẹjọ́, ọ̀tẹ̀ ní ẹjọ́.
Ẹ mọ̀ kọ́ ló ṣẹlẹ̀ pé gbogbo àwọn ẹ̀ṣọ́ kò ṣáà ṣe pé bóyá CCTV máa wà.
Nígbà tó jẹ báyìí, ọmọ tó wà fáyọ.
Ọmọ ilé fine. Ó fine wà okay. Ó tún wọ joggers.
Ara mi tó bù. Tó ṣẹlẹ̀ ní ọmọ yẹn tó bù.
Ok, ẹ mọ help ọ̀dọ̀ máa ṣe fún mi sí. Ẹ máa bá mi grip ẹ. Ẹ sìn. Ẹ bá mi gbé lọ síbi kan bẹ̀. Ẹ ti understand. Èmi á gbé mọ́tò.
Yeah.
Kẹ́ tó ṣe tán, kí n tó débẹ̀,
American baby.
Ẹ bá mi change ẹ fún gbogbo nǹkan tó kó sọ́run, ẹ bá mi kó kúrò ẹ bá mi freshen ẹ. Ṣùgbọ́n máa kọ́ ẹ lára sí. Jẹ́ kí n lọ gbé mọ́tò wá.
Àgbà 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 àgbà.
Ẹ ṣe má yẹ kó pẹ́ ẹ jọ̀ọ́.
Kíá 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 kíá. Ǹjẹ́ ǹjẹ́.
Ọkọ mi ti dé. Ọkọ mi ti dé. Ọkọ mi ti dé. Ẹ gbà.
Àjọjẹ ló ń dùn láì fún yàn jẹ.
Ọdún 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 ọdún. Kí ni? Kí ni fílẹ̀ jọ fílẹ̀ jọ.
Àjọ ń ṣeré ni.
Fílẹ̀ fílẹ̀. Ẹ yé yé, ọgbẹ́ mi o, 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 yé yé fílẹ̀.
Padà já sí la ò mọ̀ ká máa wòye bọ̀.
Mo rántí ìgbà yẹn, oúnjẹ mọ́mísí ẹ̀ la máa ń jẹ nígbà tá a ṣe kéré. Oúnjẹ àjẹpàṣẹ náà ń pè é. Mọ́mísí ẹ̀ ń ṣe yá tì. Ah, ọ̀gá àwọn náà ti di bígẹ̀ nìyẹn o. Ah, ṣé ò sì tójú ẹ kọrẹ lọ́wọ́ báyìí?
Torí ọ̀rọ̀ mummy yẹn náà ni mo ṣe wá o.
Kí ló ṣe wọ́n?
Òróró gbígbóná dà sí ọwọ́ wọn àtẹsẹ̀ wọn for the past 2 weeks nísìnyìí, ẹsẹ̀ yẹn ó ti ń jẹrà. Doctor dẹ̀ ní ká lọ wá ₦40,000 wá.
Ah, ó lágbára o. ₦40,000. Fèyíkẹ́mi.
Yes, bro.
Wò, báàgì kan wà lórí bẹ́ẹ̀dì yẹn, owó wà nú ẹ̀. Bá mi mú wá.
All right, sir.
Ẹ wo, bá mi fún lówó yẹn.
Kí n kó fún. Ẹ ṣé, ẹ ṣé sir. Ẹ ṣé sir.
Àfọwọ́fà kò gbóògùn, ẹ̀san asán kò ṣe dọ́gbọ́n sí. Kẹ́dá máa ma ṣòro kọ̀ọ̀kan tóbi tó bá lọ àpàdà bọ̀. Lóòótọ́ ìyà ò dá lára, àmọ́ kásáré ayé ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ní mẹ́ta.
Kí ló tó dá ogun bẹ́ẹ̀dì báyìí?
Ṣé bí mo kàn tún ṣe ni?
O ò tún lè ṣe o. O ò tún ṣe because ìgbà tí máa kúrò by the last time, mo tẹ́ everywhere, mo clean up everywhere, mo tush everywhere. Look at it now, bó ṣe rí, bó ṣe dàrú. Eh? Why tó ṣe báyìí fún mi?
Ah, má bínú.
Kò sí problem. Abọ́ tí mo fi gbóúnjẹ wá fún ẹ the last time yẹn kó ló gbé sí.
Abọ́?
Yeah. Mo ló wà.
Ìgbà tí mo fi jẹun tán, mo yàgbẹ́ sínú ẹ̀, mo wá sọ sójú window.
Okay. Ṣo ṣáà ti clean up?
Mi ti faṣọ nù tí mi.
Okay. Pẹ̀lẹ́ baby, aṣọ ẹ tó fi nù dé kò wá okay. Ìwọ gan ṣó o wà comfortable bó ṣe wà ń báyìí? Ẹ wo everywhere bó ṣe ń rùn, tó ń ṣe kínní. Tí o máa ṣe torí pé mo nífẹ̀ẹ́, mo love ẹ. I love you from the bottom of my heart. Mi ò ní dúró sínú ilé pẹ̀lú ẹ. Yes, tí mo ṣe wọlé yẹ kí n bínú jáde ni. But mo lè lọ, I can't just do without you. Ẹ gbogbo ara mi ló ń gbọ̀n. Jẹ́ kí n bẹ́ẹ̀ tún rìn ṣe kí n bẹ́ẹ̀ yà. Ìgbà tí mo máa fi rìn lẹ̀ the last time, kò ṣe bí mi ṣe ṣe lélẹ̀, mo farabalẹ̀ bẹ́ẹ̀ package ẹ̀. Ó mú gbogbo ẹ̀ ó ti dàrú sí. Ẹ. Babe, kí ló dé tí o sọ earring tí mo rà fún ẹ, o ti sọ nù? Méjì ní ẹyọ kan mo bá ń bẹ̀ náà.
Mi ò like ẹ̀, ó ti kéré jù.
Ó ti kéré jù. Ló ṣe wá sọ etí kan nù.
Àwọn èyí tó máa ń dàbí táyà yẹn, máa dàbí ẹsẹ̀ táyà. Àwọn ni mo fẹ́.
Ìyẹn ló fẹ́ àbí? Ok, kò sí wàhálà.
Ṣo máa like àwọn tó máa ń dàbí ti mọ́tò trailer yẹn? Yeah, àwọn tipper yẹn. Ìyẹn máa tún wà òkè dáadáa, yẹn tóbi. Ìyẹn wọ́n ló fẹ́.
Dàbí ó máa jì máa kíkan báyìí.
Ìyẹn ló fẹ́. Báwo rí yẹn ṣe problem?
Tí bá ti wá wò ó tán, a máa jọ lọ wo sinimá. A máa lọ wo ní Barbie.
Ah, you mean the same Barbie? Oh my God. Ṣé yóò mọ nǹkan tó dáa? Mo dẹ̀ like ẹ̀ bẹ́ẹ̀. Ṣé Barbie nìkan kan láti máa lọ wò ó? Yes. And máa ti pè wọ́n ká tó débẹ̀ pé mi ò fẹ́ rí anybody níbẹ̀, èmi àti ẹnìkan ni. Tá bá débẹ̀, a máa rìn wọnú mi yẹn báyìí. Àárín agbami gangan lọ́wọ́ àwọn. A dúró síbẹ̀ báyìí. A jókòó, àfarabalẹ̀, a wò. Tá bá ti wá wò ó tán, a máa bọ̀. Ìyẹn tó kọ́ tó wà ókè pẹ̀lú ẹ̀.
Mo fẹ́ yẹn.
Ẹ́ baby mi, baby mi. Ṣé o miss mi?
Má dalẹ̀ o, má ṣèkà, má má ṣohun ìkọ̀kọ̀ wẹ́, ṣohun làṣírí ayé. Gàbí má gbàbẹ̀ yẹn, gbàbẹ̀ má gbàbí, kẹ́dà má má sọnù ara mi.
Mi ṣe kókó.
Ohun tẹ́ńdà ṣe ní kọ̀ọ̀kan mà ní sàn ayédògún, ayé yìí ò lẹ́ òẹ́, ènìyàn ní máa yé lé.
Ẹ wo bọ̀dá mi, ṣe rí nǹkan tó ń ṣe mí mo ṣe wà, ó ju gbogbo tẹ́ ń sọ yẹn. Bọ̀dá mi, mo ní problem.
O ò lè ní problem, má máa sọ pé o ní problem o.
Tí ẹ bá gbọ́ pọ́tà mi kú báyìí lẹ máa fi.
Ah ah, ó yìí ṣàbíkù débi tá tiẹ̀ wá ronú àbíkú àgbà sí ọ. Kí ló dé o ṣe máa ro kúrò rẹ̀? Béèyàn kan bá kàn tiẹ̀ jáwọ́ ẹ̀wọ̀n rànwọ̀rànwọ́ bí sìn tó ló máa kú, gbogbo ẹbí ò ní dáwọ́ jọ gbé ṣépè. Ó ṣe máa kú, ò ní kú o, bó bá ti kú gbogbo ẹbí ti kú nìyẹn. Kí ló máa ṣe ronú débi pé ó máa kú? O ò lè kú láéláé.
Ó dà, mo ti gbọ́ yín.
N tó bá ṣẹlẹ̀ ṣàlàyé. Ṣé ìwà àtèèyàn kan ń jà ní?
Ẹ wo eléyìí tó ń ṣe mí kọjá pé mi àtèèyàn ń jà. Ìgbà míì báyìí màá kàn sùn sínú ilé, màá kàn máa lálàá oríṣiríṣi. Kò ní jọ pé eégún lé mi. Ìgbà míì kò jọ mẹ́pà àjọ̀nù ń lé mi. Mo ti ń wa mọ́tò lọ ráì. Mo dẹ̀ fi mọ́tò lọ, mo dẹ̀ sá wọgbó lọ.
Ah, kì í dẹ̀ ń ṣe pé bóyá mo fẹ́ lọ já.
Bọ̀dá mi, mo ní ìṣòro.
Ṣe babaláwo, wọ́n ṣe sáré wọ gbogbo fẹ́ lọ já.
Àní mo ní ìṣòro. Ẹ wò, ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi. Ẹ jọ̀ọ́, ó ní àwọn ìrìn kan tí mo fẹ́ kẹ́ bá mi rìn láìpẹ́ láì jìnnà. Mo fẹ́ kẹ́ bá mi jáde sọ̀rọ̀ ara mi. Tó bá jẹ́ ilé aláfà ni ẹ lọ, tó bá jẹ́ ilé aládùúrà ni ẹ lọ, bọ̀dá mi, ẹ jáde sọ̀rọ̀ ara mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi rìn àwọn ìrìn yẹn. Mo ẹ wò, mo promise yín. Ẹ wò, màá fún yín ní 500,000 kẹ́ fi bẹ̀rẹ̀ ìrìn yẹn.
Ìyẹn ò tiẹ̀ ń ṣe problem, sórí ti towó yẹn kékeré ni. A mọ̀ pé òun náwó fẹ́ bí náà, bó o fún wa lówó bó wá wà lọ́wọ́, dandan ni káwa náà gbìyànjú. Ṣùgbọ́n èyí tó sọ yìí, ah, bó ti lè wù kó rí, èmi náà gbégbèsè lórí àárín rìn yẹn. Àárín.
Ẹ jọ̀ọ́ o, mi ò gbọdọ̀ kú báyìí o.
O ò lè kú sí àní tó bá ti kú ẹbí kú.
Ṣe rí site tá a sọ yẹn? Ibi blọọkù side other side.
Ẹ̀hẹ́n, ó ti yé mi.
Ibẹ̀ gangan.
Bọ̀dá mi, ah, bọ̀dá mi, ọjọ́ ò lè máa jáwọ́ àjú méjì náà lè má gbàgbé. Gbogbo nǹkan tẹ̀sí látàrí sí bọ̀dá mi àgbà sílé mo gbọ́. Ẹ wo, ṣé ẹ sọ tèmi? Ẹ wo ojú mi, ẹ̀jẹ̀ ẹ gbọ́ ẹ̀gbọ́n kan tèmi fẹ́ bá yín. Àwọn lè má fẹ́ sọ̀tọ̀ èmi àbá yín sọ, máa sọ̀tọ̀ fún yín. Ẹ̀gbọ́n mi, wọ́n ti ń nǹkan tí ń ṣe wọ́n. Anẹ́gbọ́n mi ti ń ya wèrè, nǹkan tí ń ṣe wọ́n.
Ẹ̀gbọ́n òṣì tó ń sọ lẹ́nu.
Àbúrò, mo mọ̀ pé n tó sọ ìdààmú bínú, ṣùgbọ́n ọ̀rọ̀ ọmọdé náà ń gbà mí, àyè èèyàn máa rọ́gbọ́n kọ́ ń bẹ̀, jẹ́ kó ṣàlàyé ọ̀rọ̀ ní orin sókè.
Bọ̀dá mi, nǹkan ṣe bọ̀dá mi gidi. Nǹkan ṣe wọn, kò yé mi mọ́, kò yé wa, kò yé wa mọ́. Ẹ̀mí kan Ọlọ́run ọkàn la fi sun ilé. Tí bọ̀dá mi bá sá jáde nínú ilé ní ojú yín, wọn kì í ṣí géètì nígbà wọn máa ń fọ́ géètì ni. Èyí tó wá ṣe pátápátá tó burú jáì táyà tẹ̀mí kò fi jẹ́ pé Ọlọ́run ojú ẹ̀dá. Mo jókòó sí rúùmù jọ́ náà ni mò ń jẹun. Àtẹ̀mí àti noodles tí mò ń jẹ, mo fò bá báyìí. Noodles mi gan fò gbà, ó fò gbà báyìí. Ìṣẹ̀lẹ̀ ẹ̀gbọ́n mi jáde ń wò pẹ̀lú ọṣẹ lójú. Ìwọ wọn ọmọkùnrin bó ṣe wáyé ṣe ló jáde ń wò bẹ́ẹ̀.
Nígbà tí gbogbo orú nǹkan tó tó báyìí ń ṣẹlẹ̀, ìwọ ò ṣe gun ẹbí gbọ́ káàtì ẹ̀ lóò fẹ́ sọ fún gbogbo ẹbí. Irú èmi tí mo jẹ́ gbàgbà pé o ò lè pè mí.
Èdè mọ bó ṣe ń lọ fún àwọn lọ́sọ owó skul ṣì wà bẹ́ẹ̀, wọn lọ́sọ owó ẹ̀rí ẹ̀mú àwọn ọlọ́sì jẹ́ máa tú ìṣirò ṣe é sọ. Eléyìí tí mo sọ gẹ́gẹ́ nǹkan tó ń sọ fún mi lójú yín. Ọlákùnmùdẹ̀ ká ọ̀rọ̀ yẹn mọ́ yín lẹ́nu, ẹ fẹ́ change ẹ̀ fún ṣe wọ́n sọ ti inú mi. Èyí tó ṣe gan abẹ́ bẹ́ẹ̀dì láti lọ fọ̀ wọ́n jáde. Tó fi pè yín abẹ́ bẹ́ẹ̀dì láti fà wọ́n jáde.
Wọlé lọ náà.
Kí wọlé lọ?
Ẹ wọlé lọ.
Èmi ní sọ tèmi, mo ṣáà ti sọ tẹnu mi náà, mi ò lé mi ò wọlé.
Kọ́rọ̀ tó rújú tó báyìí, ó bá ti jẹ́ ń gbọ́ kó tó wá di pé omi ń tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu báyìí. Ó bá ti ṣàlàyé ọ̀rọ̀ ń tùbí nùbí ká sì mọ gbogbo bá ṣe rìn, ṣùgbọ́n bó ṣe rí iná ó bà náà ni kò tí ì bàjẹ́.
Á wá solution sí, mo sì mọ̀ pé Ọlọ́run ó fún wa sí. Ìwọ náà ń gbìyànjú fẹ́ bí a lè dá ọ dá sòrò ara ẹ̀ bó ti lè wù kó rí. Ibi tí mi ò mọ̀, èmi gan á tún fi lọ àwọn tó jù mí lọ, wọn ó sì mú mi rìnrìn àjò ọ̀hún. Á wá solution sí. O ò ní kú rèwerèwe.
Olóògùn ṣe ìyàwó mi kọ́ computer engineering lòun.
Baby! Baby!
Gbogbo fẹ́ máa lọlé, ṣe pé mo kọ́ pélé, ọmọ pé àsìkò,
Money, money, Frosty, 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 fuck the money, fuck the shit, man, fuck the shit, man. Fuck the shit, man. Fuck the money. We're fuck the money. Woo! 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 Woo!
Ṣàkọlù, ẹbí káláwé padà, ọ̀nà bí akọ́lé awulẹ̀ ṣẹ́jú sérò, ọdẹ olúmọ bí tọ́lọ̀, ọmọ báyìí fún kújè, wọ́n kú sẹ́wọ̀n mẹ́kújè, oníṣàjẹ́ fáwọn màmí kan fún mi ní sáfọ̀n the other side ọ̀nà mi kújè. JP, ASB, OCS, àwọn kan sì lè ṣeré ṣeré máa take it personal.
We are fucking rich, man. We are rich, man. We are rich, man. Yeah, yeah, yeah. We are rich, man.
Ṣe ìyàwó mi kọ́ computer engineering lòun.
Máa jẹ́ ń lọ ajẹ́bọ̀ ṣé yẹn máa lẹ̀ sàn. Kò sáṣepé kan nínú ayé o. Ohun tẹ́dá bá ṣe nípamọ́ kó máa rántí pé o àtúnṣí gbangba lọ́jọ́ kan ni.
No, really máa sùn lọ títí.
Oh,
No, kò so much.
Olú, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ? Because mo ti ń watch ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. O kì í sùn. O ò ní sùn lọ́sàn-án, o ò ní sùn lóru. Bó ṣe máa jókòó rè tó máa máa mí lókè tó máa máa mí lọlẹ̀. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ now? Talk to me.
Kò so much. Mo kàn ń try láti ro one plus one pọ̀. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
Ṣé ọmọ àná ló pè mí? No, tell me, ṣé ọmọ ọwọ́ ló pè mí ni? Òun try láti ro one plus one, òun ló ṣe ń sùn lóru. I know you. I know you very well. Olú, you are bothered. Mo mọ̀ ẹ́ náà, àbí? Ṣé èèyàn máa nígi lọ́gbà kò ní mèso ẹ̀ ni? Nǹkan kan ń gbé e lọ́kàn, nǹkan kan ń bother mind ẹ̀. So mi ì dẹ̀ mọ̀ why tó ṣe lè sọ fún mi. Ó ṣáà lókè mi lẹ́yìn ọ̀run, èmi ṣáà níyàwó ẹ̀. Àti ìgbégbà tí ò tiẹ̀ tí ì sówó tó jẹ́ pé òkè o, gbogbo ẹ̀ ò jọra wọn tá a ṣe ń hustle. But sí ìtọ́lọ́ lè ti ṣe ìyanu tówó ti wà tá a ti lè ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe. Ah, kí ló tún wá fàrònú? Ó dẹ̀ bá mi sọ̀rọ̀ náà.
Mo sọ fún ẹ lẹ́ẹ̀kan, kò sí nǹkan kan. Ó mọ ẹni tó ti ń jẹ ẹran kó má padà wá bẹ̀rẹ̀ sí ń jẹ egungun. Gbogbo nǹkan báyìí ó dẹ̀ ń fàdúrà. Kò sí much, má worry.
Wo nǹkan tí mi kàn fẹ́ sọ fún ẹ ní kò take it easy o. Ṣorí tó bá dá gbá ẹ lọ́la báyìí, Tẹ́nìtì bá ṣẹlẹ̀, tẹ́lẹ̀ mi bá gbà. Aláyé máa ṣe ayé ẹ̀ lọ o. Kò sẹ́ni tó máa tẹ̀lé ẹ lọ o. Kó ra take it easy. Kí tiẹ̀ ní time sọ mi?
After 7.
After 7. Ah, ilé ò tiẹ̀ tí mọ̀ rárá. Tó wá di bí 9 jọ jí mi.
Bẹ́ẹ̀dá bá ń ṣe mọ̀ wá rá mi, ayé kì mọ̀ ọ́n. Àmọ́ bí mo bá wá ń ṣe wọ́n, wọ́n máa sáré kíjokíjo kiri. Gudugbẹ̀ tó ń bẹ lókè yan ǹjẹ́ kò ní jábọ́ ibi tápadà já sí là ó mọ̀ ká máa òye gbọ́ ó máa máa ga ó.
Olú, kí ló ṣe tó ń pè mí tó lè wọlé wá? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Ṣéyàn kan lé ẹ bọ̀ ni?
Rọra máa sọ̀rọ̀, rọra máa sọ̀rọ̀.
Kí ni?
Mo wà nílé ọtí ni o, mo ti mu tí yó. Bí spirit mi ṣe jáde nìyẹn as usual. Ó kàn lọ ni, ó lọ ni. Tó máa dẹ̀kan náà báyìí. Mo kàn rí bọ̀bọ̀ kan, ó ga! Bọ̀bọ́ yẹn ga gan. Ó mọ àwọn ìbọn commando yẹn. Ó kàn gbé, ó gbé cross báyìí. Àwọn bullet yẹn, ó tó bí 99. Ah! Wí, ìwọ tún délé tuntun. Ìwọ tún délé tuntun lọ wájú mi. Tó máa dẹ̀kan náà báyìí. Ó kàn kọjú wọn yẹn sí mi ni. Àfi gẹ́rẹ́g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 ẹ́. Ah! Wẹ́lẹ́wẹ́lẹ́ tó ń yìnbọn yẹn, ó ti kú sílẹ̀ lẹ̀. Ó tún set again. Ó tún gbé gẹ́gẹ́gẹ́gẹ́. Ah! Mo ti kú, tó fẹ́ tú mi pa ni. Òun ṣe níṣẹ́ nìkan kan béèrè.
Ah! Mo ti wá wọ̀ pọ̀ báyìí. Ah! Ah! Olú, ó ti ya wèrè o. Ọlọ́run ọba ń gbọ́. Ó ti ya wèrè finally. No, ó nọ́mà mọ́. Ọpọlọ ẹ ó ti sán sínú. Ìwọ, ó tún ti rírì kú yàbí. Jọ torí Ọlọ́run, ṣé ìwọ ò lẹ́mìí gidi ni tó fi jẹ́ pé tẹ́mi ẹ̀ bá ti jáde kúrò lára ẹ̀ bẹ́ẹ̀ kò kí ń rí nǹkan gidi? Ẹ̀mí òṣì, ẹ̀mí orí burúkú ẹ̀ tó kàn máa ń dédé jáde kúrò lára ẹ̀ tó máa ń rìnrìn òṣì kiri ìgboro yẹn, kó tiẹ̀ rìn wọ kànáà lọ lọ́jọ́ kan kí gbogbo ìgbésí ayé ẹ̀ kó parí síbẹ̀ kó lè ní ìsinmi ní láìpẹ́. Kí ni problem ẹ̀ gan lọ́tọ̀ọ́ Ọlọ́run? Ah! Ah, ọ̀rẹ́ mi sàn jáde, o ti pariwo òṣìwọ́, o ti pariwo òṣìwọ́, ṣé wọ́n máa sí mi ni? Ah, Ọlọ́run, mo mà ti wá ṣìyàn kó báyìí torí Ọlọ́run. Ah! Àgbákò ni ẹ o, àgbákò kí, in fact àbámọ̀ ni ẹ bó ṣe wà yìí. Mi ò lè jẹ́ kó wá báyé mi jẹ́, tó mi ò lè jẹ́ kó wá yà mí ní wèrè. Ṣó ti gbọ́? Ó dàbí ẹni pé òpin ó máa dé sí àárín èmi àti ẹ látẹ̀lé lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Torí mi ò lè jẹ́ kó wá yà mí wèrè sínú ilé pẹ̀lú gbogbo òṣòrí burúkú tó bá kiri.
Ẹ wo kò dẹ̀ máa wò. Ṣé o mọ̀ pé ó máa ń dá nínú family kan kí èèyàn kan ní gift? Ó mọ vision tí mò ń rí yẹn, ó máa ń protect wa. Àwa méjèèjì náà ló ń ṣiṣẹ́ fún. So that kíní yẹn ò ní lè ṣẹlẹ̀ lójú ayé. A lè protect wa, a ti máa rí kó tó ṣẹlẹ̀. Ẹ tí ẹ náà ló ń ṣe.
Pẹ̀lẹ́. Ẹ Pásítọ̀ Adébóyè, sórí, èmi ò sọ pé kò má rí o. Èmi ò ní o má rí vision. Máa rí lọ, ṣó ti gbọ́? Kéegun máa lé ẹ, kó máa yọ̀bọ tí ẹ, kó máa pa ẹ́, kéjò máa ṣọ́ ẹ jẹ káàkiri. But èmi o, èmi máa fi ẹ́ sílẹ̀ torí mi ò lè jẹ́ kó wá bayé mi jẹ́. Ṣó ti gbọ́? I am leaving you and I'm leaving for good, okay?
Jọkẹ́ ò pa pa. Kó rọra máa sọ̀rọ̀. Ẹni tí mo sọ fún ẹ lẹ́ẹ̀kan yẹn, ó lè wà bí kò máa gbọ́ o. Tó bá dẹ̀ gbọ́ ìbọn, ó tó báyìí. Gẹ́rẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Àwa méjèèjì, a kú nìyẹn.
Àjọkẹ́, ìkòkò jẹ́ tiẹ̀ pa ẹ́ gan-an, tiẹ̀ pa ẹ́ kò lè lábàá sáà mú, tiẹ̀ pa ẹ́, tiẹ̀ pa ẹ́, tiẹ̀ pa ẹ́. Lórí burúkú kan máa dó òṣì olùbọ̀ Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́. Ìwọ àti wọn, ìwọ àti wọn kírun ẹ, òun ló máa pa. Wọ́n máa yìnbọn pa ẹ́ ni. Olóṣì. Tó bá tún jọ fẹ́ mi, máa mú àwọn bàtà lẹ́yìn, máa pàṣẹ pọ̀ lẹ́nu ẹ̀. Àbó òṣì èrè. Lórí burúkú aláyé bàjẹ́.
Baby, baby, baby. Guy, you're so damn rude. Eh? Kí ni problem ẹ̀ náà? Tó ṣe bàbá ò sọ fún yín pé, as in, wọn ò fún ní time ní tó yẹ kó máa wá. I mean, but you just busting on me just like that. Ṣé ibi tó ti wá, I mean, you guys, you don't have custody or something? Tó ṣe ń ranjú. Ṣáà gbé nǹkan tó gbé wájà, ṣáà gbé wájà rẹ̀. Nǹkan tó sọ mọ́ dà fún mi. Sọpá àsìkò kan báyìí ni kò yẹ kéèyàn wá, àsìkò kan ló yẹ kéèyàn wá. Ṣèbí kínní, mo mọ̀ pé táìmù kan ló yẹ òun kàn wá ṣáà ń pa fọ́ọ̀nù náà lára ṣá. Ẹ́ ẹ́ kí ló ń dúró de? Ó dàbọ̀, mo ṣe àti gba nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́. Ó dàbọ̀, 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 dàbọ̀. Má lọ. Oh, kí ló fẹ́? Ìyàwó mi ó ń sọ̀rọ̀ wá. And what about her? No, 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 no. Má lọ bẹ̀ rárá. Don't, don't, don't go there. Ah, that's no go area. Tí kò bá yé ẹ, tí bàbá ò bá explain fún ẹ, jẹ́ kí n explain fún ẹ. Hierarchy wà láàrin wa. Sórí bàbá, wọ́n ń ṣiṣẹ́ fún èmi ni. Bàbá ló wá rán ìwọ kí wọ́n máa wá ṣiṣẹ́ fún mi. So that means there is a chain of command. I am your boss. Ọ̀gá ẹ̀ lèmi jẹ́. Do you understand what I'm trying to tell you? O ò dẹ̀ gbọ́ nínú ìtàn bí pé ọ̀gá àti ọmọdé wọ́n jọ ń ṣe, ọjọ́ ń gun orí obìnrin kan náà. So therefore sí kò lè ṣẹlẹ̀. Ah, bèrè nǹkan mi. Any other thing tó bá fẹ́ máa fún ẹ, but not my wife. Ah, eh, eh, ah, ah, wow, wow, ọ̀gá, stop well now. Ah, stop well, Antonu, stop well. Ah, forget it, cannot work. Kò lè ṣiṣẹ́. Ah, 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 ah. Mo sọ nǹkan bàbá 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 bó sọ léyìí. Ẹ ah ah ah. Ṣáà máa bọ̀. Àjọ ló tún máa bá mi sùn báyìí. Rọra ṣe, rọra ṣe o, rọra ṣe o, rọra ṣe o, ìyàwó ilé mi lélẹ̀, rọra ṣe o.
Bẹ́ẹ̀dá bá ń ṣe kíjokiri, gudugbẹ̀ tó ń bẹ lókè yan ǹjẹ́ kò ní jábọ́ ibi tápadà já sí la ò mọ̀ ká máa wòye bọ̀ ó máa máa ga o.
Ọpẹ́, irú wo ló rò pé ọ̀nà? What's the meaning of that? Kí ló dé tó ń fi ẹ̀tọ́ mi dùn mí? Òun bá ẹ sọ̀rọ̀ nínú yàrá, ó dẹ̀ work out on me. What kind of problem do you have? Ọpẹ́ mi mà ní. Èmi Olúwa ní Ṣọlá Ṣọlí QT one mà ní, ó dẹ̀ mọ̀ mí. Ó mọ̀ mí o. Ó mọ̀ dúró high profile footballer tó wà lórí case mi. Ó mọ̀ dúró àwọn top politician tí mi fẹ́ máa dárúkọ tó ń die on top of my matter. Ọpẹ́, ó mọ̀ dáadáa. You don't need to be told anymore. Ó mọ̀ mí dáadáa. Mo wá fẹ́ ẹ tó ń sìn. Ó ṣe mo ṣe ìyàwó alárédè pẹ̀lú ẹ̀ tó ń sìn. Ó wá bẹ̀rẹ̀ sí ni máa fi ẹ̀tọ́ mi dùn mí. Why are you doing this to me, for God's sake?
Calm down.
Why?
Baby, calm down. Calm down. Eh? Má ṣe sùúrù now. A ti jọ sọ̀rọ̀ yín nínú ilé kó tó di wípé mo bọ́ síta. Mo dẹ̀ ṣàlàyé fún yín pé mo lọ sí tennis club ní mi ò ní pẹ́. Má tún padà sílé. Ó dẹ̀ wá ń fi àwọn footballer, àwọn politician òfin ride mi. Ṣọ́ lówó tó mi ni.
Wọ́n náà mọ̀ náà. Ọpẹ́, ó mọ̀. You don't need to be told again.
It's alright.
Òun fi ẹ̀tọ́ mi dùn.
Má lọ sórí level yẹn. Má sọ wípé mo ń fìyà jẹ. Ah ah, irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Wo bó ṣe ń dán. Wo bó ṣe ń dán, wo bó ṣe fine. Ó dẹ̀ ní mò ń fìyà jẹ. Job tí mo gbà fún ẹ, tí mo ṣí fún ẹ. Èwo náà àwọn ọ̀rẹ́ ẹ ló nírú ẹ̀ àbí ló rọ́kùnrin ṣe irú ẹ̀ fún? Ṣùgbọ́n tí mo sọ account ẹ every week ni. And I'm still paying you salary. Phone allowance, everything ó wà ń bẹ̀. Mi ò fẹ́ máa ṣèrègùn lé ẹ lórí because ìyàwó mi ni ẹ, ẹ̀tọ́ mi dẹ̀ ni mo ń ṣe. Má ever sọ pé mo ń fìyà jẹ mọ́. You understand?
Ọkọ mi, má bínú. Inú ló bí mi ni. Ìgbà tó rọ́mọ tó hot bíi tèmi báyìí, ìgbà tó rí slay queen bíi tèmi báyìí, tó wá ní pé decoration ló kù tó máa sọ mí dà nínú ilé.
It's okay. Baby, you should understand the fact that ìwọ náà mọ̀ pé kí ni mo like ẹ gan. Ṣo fẹ́ kí n kú ni?
Ọkọ mi ò lè kú. Kò sí kú lójú ẹ̀.
Ẹ̀hẹ́n.
Ìyàwó ilé ẹ̀ lélẹ̀, ẹ̀tọ́ ẹ̀ ló ń ṣe.
Mo mọ̀, I know.
Ẹ̀tọ́ ẹ̀ ló ń ṣe, Ọpẹ́.
But ó yẹ ká gbọ́ràn sí dókítà náà lẹ́nu, ó ní kí n ní sùúrù, ó ní kàkà ara máa ṣe díẹ̀díẹ̀, but má worry, tèmi yìí máa ṣe. But jẹ́ kí n lọ síbi tí mo fẹ́ lọ, kí n dẹ̀ wọlé padà.
Ọpẹ́ ò lọ anywhere. Kọ́kọ́ jẹ́ ká wọlé lónà. Ọpẹ́, jẹ́ wọlé.
Jẹ́ wọlé o dẹ̀ jọ, ṣé o find me attractive mọ́ ni? Mo pé nǹkan tó ń miss now, 6 good months. Haven't I tried enough? Mo pé o dẹ̀ jọ, ọkọ mi, ṣàánú mi. Ṣàánú mi, ọkọ mi, o dẹ̀ jọ, ọkọ mi, jọ, wọ́ mi mọ́ra.
Mo ń wẹ̀ mọ́ra.
Ó ṣe, ọkọ mi, já lọ́nu ilé.
Ẹ ní sùúrù, má ti jà wọlé.
Kí ló wá ṣẹlẹ̀?
Ká lè enjoy yẹn dáadáa yẹn. Lọ sí bar yẹn.
Okay.
Kó lọ gbé ráńpẹ́ Jack Daniel wà bẹ̀rẹ̀.
Gbogbo ẹ̀ ló wà ń bẹ, ọkọ mi, àti stock lè.
Èyí tó bá like jù ń bẹ̀.
Okay.
Lọ gbé ẹsẹ̀ kó fi ice sínú ẹ̀ kó wá mu.
Kí n jẹ́ kó
Oh yes, so that a lè gba.
Mo lọ forúkọ sí tẹ́lẹ̀ tó ń jẹ́ Gbàdámọ́sí.
Ìyàwó mi, too sexy. Ah, ààrẹ ẹlẹ́dà fún.
Tí bá sọ pé ó yé mi báyìí, irọ́ ńlá ni mo pọ̀ tiẹ̀ tí wàá sú mi. Ọ̀rẹ́ mi, sórí oríta tí mo dé ìgangan ló ń jẹ́ oríta dé góńgó. I've had it up to here. Ó ti sú mi. Ọ̀rọ̀ ọpẹ́ mà ní.
Ní sùúrù, ní sùúrù. Ìwọ náà má tún gbé problem wa o. Tọkọ mi tó wà nílẹ̀ tí mò ń rán lójoojúmọ́ mi tí ìrìnrán tọ̀hún. Kí ni nǹkan tó tún ṣẹlẹ̀ pẹ̀lú wọ̀ báyìí?
Ó tiẹ̀ ti wá sú mi báyìí, ọpẹ́ fẹ́ gbẹ̀mí mi. Mi ò dẹ̀ lè wojú mi sí mi, lè lajú mi sílẹ̀ báyìí kí tálùbọ̀ kò wọ̀. Ló jẹ́ kí ni kókó wá fẹjọ́ sùn ẹ̀ tó jẹ́ ọ̀rẹ́ mi náà kó tó di pé mo take action.
Kí ló ṣẹlẹ̀?
Okay, good. Ṣo mọ̀ pé mi àtọkọ mi, ṣo mọ̀ pa nífẹ̀ẹ́ ara wa débi tí ọkọ àti àwọn máa ń nífẹ̀ẹ́ ara wọn dé? On a normal good day, ọ̀rẹ́ mi, tí n bá ní exaggerate, kíní tá à ń wí yìí, ẹ̀mẹ́ta kò kí ń dín in a day ká máa ń ṣe. O lè imagine iye tó máa jẹ́ in a week, let alone in a month. Mi ò kí ń sọ pé ó rẹ̀ mí, mi kì í sọ pé ó sú mi. Tó bá rá mi mú báyìí, ọ̀rẹ́ mi, tí ọpẹ́ bá gbá mi mú báyìí, ẹ̀rù Ọlọ́run á bá ẹ̀. Ìkákùká ló máa ń ká mi. But mi ò kí ń sọ̀rọ̀ because ọkọ lé mi ni. Agreement àjọ sign ni for better for worse. Wọ́n dẹ̀ máa ń sọ pé èèyàn ò gbúdọ̀ fi ẹ̀tọ́ ọkọ dùn. Ọ̀rẹ́ mi, tí ọkọ mi bá mú mi, bó ṣe ń ṣe touch your toe pẹ̀lú mi báyìí ló máa ṣe bend over. Bó ṣe ṣe bend over ló máa ṣe kangaroo. Tí bá ní ká ṣe daddy and mummy, á lóun ò fẹ́. Tí bá ní ká ṣe Adam and Eve, á lóun ò fẹ́ o. Gbogbo àwọn style tó máa jẹ́ kí èèyàn ṣe kíní báyìí ló máa ń bá mi ṣe. I still will not talk. I still will give him to him. All of a sudden, ó kàn bẹ̀rẹ̀ sí ní change. Ó ti change débi pé pillow ni bestie ẹnu lé báyìí. Tí bá súnmọ́ kọ́ mi, ó máa fún mi attitude lójú tó máa fi wò mí gan, mi gan máa sáré adjust ni. Ó máa fún mi láwọn attitude yẹn débi pé wọ́n á pé, "Is this my husband? You don't understand." Ọ̀rẹ́ mi, ó tún wá ṣe dé stage pé mo wá ń ṣọ mi jẹ́ kó mọ̀ pé mo ń ṣọ òun. Mo ti rí pé tí bá sọ̀rọ̀, ó máa ṣọ́ mi, so mi kì í bí lérè anything mọ́. Wọ́n á bẹ̀rẹ̀ sí máa study ẹ̀. Tó bá ti di 11:30, 12 lóru báyìí, a ti mú pillow yẹn, a ti ra mú biggest size ẹ̀ ní àwọn king size pillow yẹn là ń lò. A ti mú pillow yẹn báyìí, a ti hug ẹ̀. Tí ó bá gbá pillow yìí mú báyìí, wàá rò pa ọmọ figure eight yẹn ló gbá mú ni. Kò ní fi pillow yẹn lẹ́bọ̀rọ̀. Bóyá máa romance pillow lélẹ̀, tá máa ranjú, tá máa rìn dín mọ́ bed, tá máa rìn dín mọ́ àga, tá máa ṣe rádaràda, tá máa ṣe oríṣiríṣi. Bẹ́ẹ̀ lára mi máa bù máa sọ pé, "What is the meaning of all this?" All of a sudden, bá kọ́ nípa rẹ̀ balẹ̀ wọ̀ ni. Tó bá dàárọ̀ ọjọ́ kejì báyìí, boxers ẹ̀ á máa rùn, wá ti rí sticky whitish smell bí kò ti come sára boxers. Gbogbo bedspread, ó máa ti ní map, á ti ní àwọn, you know what I mean, á ti ní lára. Ó ti sú mi. Mo ti tó there for so many times. Mo rò pé okay, it's time tí mo àfẹjọ́sùn rẹ nìkan. Téèyàn bá dákẹ́, táyà máa bá dákẹ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn ọkùnrin yẹn? Honestly, I don't know what's going on because ọ̀rẹ́ mi, ṣe fẹ́ gbọ́, ìwọ nìkan kọ́ lè ń ṣẹlẹ̀ sí o. Tèmi náà ń ṣẹlẹ̀ gidi gan-an. Iná ń jó mi lábẹ́ aṣọ, mo kàn ń mú mọ́ra ni o. Ọkọ mi tiẹ̀ ti wá, ó ti, in fact, ó ti go insane. Jọ, ṣé ọkọ tiẹ̀ ṣó ever ro kúrò ẹ̀ rí? Àkókò dúró kókò déédéé wù ẹ́, kó dẹ̀ ní àyàwó òun bó ṣe ń wẹ̀ yìí o, ó wà nínú àgbàrá ẹ̀jẹ̀, ò ní pẹ́ kú, ò ní pẹ́ ṣe nǹkan Ọ̀ àwọn ọ̀ràn burúkú tọkọ tèmi ń rí sí mi nìyẹn.
Ó lè tó bẹ́ẹ̀.
Tábà tí wàá mú yẹn, tábà mú sí lẹ́gbẹ̀ẹ́ kan, bó ṣe wà yìí, a kì í sùn nínú ilé. Àlákàlà ni lójoojúmọ́. At least ọ̀rọ̀ ọkọ mi ò lálàkàlà ní òru ọjọ́ kan, àlà tó ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin, tó jẹ́ pé oríṣiríṣi àjọ̀nú ló máa máa lé. Bẹ́gùn ṣe ń le, bẹ́ẹ̀ la àjọ̀nú máa máa lé, bẹ́ẹ̀ ni wọ́n máa bẹ lórí, bẹ́ẹ̀ làdá. Mi ìgbádùn ayé mi pẹ̀lú ẹ̀mọ́ rárá àti rárá. Ọ̀rọ̀ ẹ̀ tí sú mi ò, mi tiẹ̀ tí mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe báyìí.
Àjọkẹ́, what are we going to do? Kí la fẹ́ ṣe? Alábọ́run má ti ń dẹ̀wò mọ́ wa lọ́wọ́.
Wo wo wo, ọ̀rẹ́ mi, èmi ò lè wá kú. Ṣé ó ti yé ẹ? Ah, I'm telling you, mi ò lè wá kú. Èmi cherish life mi ju gbogbo rubbish tó ń ṣẹlẹ̀ lọ, because àwọn eléyìí yẹn ń ṣe bí olórí burúkú kiri, kò sígbà tó ní pààyàn ní kékeré. Èmi ti decide lọ́kàn ara mi pé tí wàhálà yìí bá ti pọ̀ jù, I am just going to leave this country.
Ọ̀rẹ́ mi ò lè ṣe bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi, má ṣe bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi, má ṣe bẹ́ẹ̀. Má jà fún àwọn people ilẹ̀, for better for worse la bá wọn sign now. A kàn lè fi wọ́n sílẹ̀ just like that. A lè fi wọ́n lẹ̀. Mo love ọkọ mi. Ọ̀rẹ́ mi, mo love ọkọ mi. Mo love ọpẹ, òun náà mọ̀. Mo love ọ̀bọ yìí.
Blọ wọ ní 9 months rèé tọkọ ẹ tó ti sún ẹ.
Over.
Ṣé o ò dẹ̀ tí ì máa observe pé bí ìṣèkọrin ti ń jáde ńbẹ̀? Kò tí ì máa bùtì, kò tí ì máa géràn.
Kò máa rùn.
Ọ̀rẹ́ mi, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn.
Abẹ́tà kò lọ ra tọ́ kò máa lò ń gbà náà.
Ọ̀rẹ́ mi, ṣọ̀rọ̀ tọ́ ìlànà sọ àbí ká wá solution sí ọ̀rọ̀ tọ́ ìkọ̀kọ̀kọ̀ lélẹ́yìí? Jẹ́ ká wá solution sọ̀rọ̀ àwọn people yìí.
Wo wo wo, ọ̀rẹ́ mi, tí n bá ti dé Europe, èmi á pè.
Ọ̀rẹ́ mi, má ṣe bẹ́ẹ̀, má dá mi dá. A máa dúró tí àwọn people yìí náà ní àlè fi wọ́n lẹ̀ ń gbà ṣòro.
Rónkẹ́.
Ọ̀rẹ́ mi, má ṣe bó ṣe tó náà.
Wo jẹ́ ń fún ẹ lómi mu kó mo sẹ́. Rónkẹ́, omi tí mo ní kó gbọ́ látàárọ̀ dá.
Yes, madam. Ẹ ra màá kú jókòó. Ṣé kí n bá yín ṣí omi?
Ṣe ṣàgbélẹ̀.
Má lọ, má lọ, má lọ, má lọ, má lọ, má lọ.
Tiẹ̀ sún mi, ó sún mi, ó sún mi, ó ti dé góńgó ẹ̀mí mi.
Ó
Ó ti dé góńgó ẹ̀mí mi, ọmọ kékeré ara mi dẹ̀ ní mí. Ọmọ kékeré ara mi ní mí, ọ̀rẹ́ mi.
Bóyá kò lọ ra tọ́ ẹ̀.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Kí ló dé? Kí ló dé? Olú, kí ló ṣẹlẹ̀ náà?
Àlá ni o.
Ọlọ́run máa ṣàánú mi. Ọlọ́run máa ṣàánú mi. Kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kí ló lè tó ìtorí Ọlọ́run tá à ní nísinmi nínú ilé? Ojoojúmọ́ àlá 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 àlá. Lifestyle ò normal mọ́ o. Ẹ́ tó bá sùn báyìí, ó kéré jù, ó kéré jù, ó máa lálàá burúkú lẹ́ẹ̀mẹ́ta kílẹ̀ tó mọ́ ni. Tó máa máa lé ẹ kiri. Bẹ́gùn ò lé ẹ lójú àlá, ejò á máa lé ẹ kiri. Ṣé ìwọ nìkan ni? Ṣé ògùn láyé nẹ̀? Kí ló dé? Kí ló ṣe fáyé gan tó fi ń lé ẹ kiri báyìí? Kí ló lè tó ìtorí Ọlọ́run?
Wo, ṣòro àlá tí mò ń lá tẹ́lẹ̀ yẹn, ó mà tiẹ̀ ṣe ń dà. Ṣòro ilé tí mò ń lá yẹn, ó dàbí àwọn tó máa ń ṣe Chinese film yẹn, àwọn náà ń lé mi. Ìkan nu wọn kàn súnmọ́ mi ni, ó kàn bẹ́ mi sí méjì ní. Ah!
Ẹ́ wọ́n bẹ ẹ sí méjì. Ó tiẹ̀ wá da, ṣé o ní wọ́n tiẹ̀ ti wá get ẹ̀? Finally wọ́n ti get ẹ̀, kò tún ṣẹlẹ̀ ẹ̀ náà ti get ẹ̀ o. Odidi China lọ́ọ̀ náà ti lọ get ẹ̀. Àbí kí ni tiẹ̀ pẹ̀lú tiwọn? Ṣó bá wọn tán ni? Tó fi di pé wọ́n gé e sí méjì torí Ọlọ́run. Kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Tá a bá dẹ̀ sọ fún ẹ pé kò jẹ́ ká jáde, wà ní kò nídìí, kí n má worry, everything máa wà resolved, ẹ o máa get over it, o máa ṣe gbá, o máa ṣàwọ̀. Jẹ́ a lọ sí church, ká lọ sọ́dọ̀ pásọ̀ kan gbàdúrà fún onírọ́. Jẹ́ ká wọ ọ̀dọ̀ àfáà kan kan ṣe àdúrà fún onírọ́. Èmi kẹ̀dẹ̀ mi ò mọ́lé babaláwo, mi ò mọ ogun ṣe. Ń bá ní kí n mú ẹ lọ́bẹ̀. Bó tẹ lórí nǹkan tó ti wà wà lẹ̀, a máa wálé babaláwo kankan. Kọ́ tiẹ̀ bá yanjú ọ̀rọ̀ tó wà lẹ̀, ò ní dáhùn.
Ẹ wo, ẹ máa rí ó dà pé mò ń ṣí ọ̀ràn ni.
Ò ń ṣìrànràn níbi tó ti gé ẹ sí méjì.
Wọ́n ní ohun tó dó bá ti dẹ́ kò gbọ́dọ̀ gbìtà mọ́.
Ò ń ṣìrànràn. Àbójoojúmọ́ kọ́ ló máa ń lálàá burúkú yìí ni.
Ṣóhun lọ̀rọ̀ yìí o, ìsọnù ẹ̀kú o, àmúmọ́ra ni ìsọnù ẹ̀kú o, máa lọ̀rọ̀ yìí o.
But mo gbé bọ́tà fún ẹ lẹ́ẹ̀kan náà. Mo gbé bọ́tà fún ẹ, sọ pé o ò jẹ bọ́tà. Èwo ni gbogbo rádaràda tó ń ṣe? Ó mú imú, òun fún sí bread. Ṣé o fẹ́ sọ yẹn di bọ́tà ni àbí kí ló fẹ́ fi yẹn ṣe kò yé mi. Wàá wá lẹ̀ yẹn pọ̀, wàá rò pọ̀, wàá máa jẹ. Jẹ́ kí ni? But why tó ń ṣe báyìí? Mo ṣó mọ̀ pé onísọ̀lẹ́nu ni wọ́n, baby. Onísọ̀lẹ́nu ni ẹ̀ náà. Ẹ́ ìgbà tí màá gbé kinní yìí fún ẹ, mo mú sí pẹ̀lú cup ni. Ó sọ fún mi pé o ò mu, agídí ni mo fi gbé kalẹ̀. Wàá dé sọ fún mi pé o fẹ́ mu nǹkan, màá lọ mú cup wá fún ẹ. Ó mú gbogbo yẹn, ó dà sórí bed. Wo gbogbo aṣọ tí mo ṣẹ̀ṣẹ̀ change fún ẹ. Wo bó ṣe dà sáṣọ. Ṣé wà lélẹ́yìí tó ń wu ìṣà? What is this? Kí ni?
Wọ́n ní ohun tó dó bá ti dẹ́ kò gbọ́dọ̀ rí ìta mọ́.
Kí ló fẹ́ ṣe?
Ṣóhun lọ̀rọ̀ yìí o, ìsọnù ẹ̀kọ́ àmúmọ́ra ni ìsọnù ẹ̀kọ́ máa lọ̀rọ̀ yìí o.
Tí wọ́n bá ti kó aṣọ àwọn ọmọdé yẹn dé, mo fẹ́ kẹ́ cross check ẹ̀ dáadáa o.
All right, ma.
Mo mọ̀ pé aṣọ àwọn ọmọdé, èmi máa ń rán small, èmi dẹ̀ máa ń rán big, ṣé ti yẹ? Ká má lọ mix ẹ̀ up. So kẹ́ check gbogbo ẹ̀ dáadáa. Tí Mrs. Makinwa bá dẹ̀ ti kó àwọn ọjà tó kù wá, ẹ wo gbogbo nǹkan tó kó wá, ẹ jọ ṣe account ẹ̀, ṣé ti yẹ?
Okay. All right.
Iye tí wọ́n bá jẹ́ ní kó send account details wọn sí mi so that màá lè ṣe transfer fún wọn lálẹ́.
Okay, ma.
Èmi ń jáde sí pẹ̀lú ọkọ mi, kẹ́ mójútó.
Is that all you want for now, ma?
No, no, no. That's all for now.
Madam, àwọn oní tíátà tó máa ń lo boutique wa yẹn, wọ́n ti dé, ma.
Okay. Bàbá yẹn ti pè mí tẹ́lẹ̀. Àwọn Ṣeun Confirm, àbí?
Bẹ́ẹ̀ni.
Ah, àti bàbá kan náà, Sam. Okay, yeah. Wọ́n ti pè mí tẹ́lẹ̀. No problem. Ẹ jẹ́ kán bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. Ẹ kàn ṣáà make sure pé ẹ palẹ̀ mọ́ gbogbo nǹkan tí ẹ bá rí pé ó lè bàjẹ́. Ẹ palẹ̀ mọ́ ẹ̀ dáadáa.
All right.
And then ẹ má disturb wọn tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. Because the last time tí wọ́n wá bíbà, mo gbọ́ tó ń sọ pé ó dà pé wọn ò fẹ́ kán máa pariwo pé ó máa affect nǹkan kan àbí nǹkan nínú fíìmù. So ẹ má fariwo disturb wọn. Kò dẹ̀ wá ń ṣe pé tó bá ti wá dé, tó ti kó gbogbo àwọn celebrities wọn dé, kí wọ́n wá fi ọjà sílẹ̀ kó máa bá wọn ya selfie kiri o, torí mo mọ̀ ẹ́ o. Ṣé o ti gbọ́? Kó kọjú mọ́ ọjà tiẹ̀ o, kò jẹ́ kó ṣe tiwọn.
Rárá. Okay, ma.
Ẹ̀hẹ́. You can go.
All right, Kenny next day, ma.
All right, yo. Baby, let's go. Jẹ́ ká sì máa lọ bí táwọn lọ.
Jókòó.
Kí ló ṣẹlẹ̀ náà?
Mo tiẹ̀ ní second thought ni. Mo ń wò bóyá ká má lọ bẹ̀ yẹn mọ́.
Ká má lọ mọ́ kẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ṣebí ìwọ náà ló ní ọ̀rẹ́ ẹ̀ ń ṣe ìkómọ pé kí n tẹ̀lé ẹ lọ. Pé kinní kan kinní kan. Ó mọ̀ pé mi gan, mo busy gan bí báyìí. Mo kàn fẹ́ rọ́jú tẹ̀lé ẹ lọ ni. So kí wá ní second thought tó ní?
You're right. Sórí gbogbo mo ìjókòó síbí yẹn, bó ṣe ń bá ọmọọṣẹ́ ẹ̀ sọ̀rọ̀ yẹn, spirit mi ó kàn rìn jáde ni. Ó rìn jáde slowly. Ó dẹ̀ rọra ń lọ slowly. Ó kàn débì kan ni. Ó kàn rá àwọn èèyàn tó pọ̀ lọ́ọ̀kan ni.
Ní sùúrù. Ní sùúrù. Mind ẹ̀ rìn jáde àbí ìwọ fúnra ẹ rìn jáde?
No, mind mi ó dá rìn slowly.
Okay, mind ẹ̀ rìn slowly jáde. Okay, mo ń gbà.
So nígbà tó wá rá àwọn èèyàn tó pọ̀, wọ́n á wò pé kí ló ń ṣẹlẹ̀. A kàn sún mọ́ ibẹ̀ ni. Wọ́n á rí pé èmi àti exactly bá ṣe múra yìí, the same aṣọ yìí náà bá ṣe wà yìí náà ni o. La wà nínú mọ́tò, èrò dẹ̀ pọ̀ ń bẹ̀. Ah, mọ́tò yẹn wá kún fún àgbàrá ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ yẹn pọ̀ gan-an. Ó mọ̀ bí nǹkan tó jọ bí accident.
Ẹ! Ọ̀tọ̀! Olú, oríta nínú àgbàrá ẹ̀jẹ̀. Ẹlẹ́dàá mi. Ṣé mi ò ti wá ṣìyàn láyé mi báyìí torí Ọlọ́run? Olú, jọ kí ni problem ẹ gangan náà? Ah no, ó fura ni o. Kíní ó ti di madness. Ọlọ́run, ìwọ ò rí nǹkan gidi rí, àfi nǹkan burúkú. Can you imagine? Níbi tó ra jókòó sí jẹ́jẹ́, tó yẹ kó ra maintain ara ẹ síbẹ̀, mind ẹ wá rìnrìn òṣì jáde lọ, ó lọ rìnrìn kúrì. Àwọn nǹkan gidi wà ń bẹ̀, mind ẹ ò rí o. Kò lọ sí ṣọ́ọ̀bù rẹ̀ kó lọ wọ àwọn tó ń ṣe ṣọ́ọ̀bù o. Kò lọ ṣe nǹkan gidi, àwọn tó ń ṣe wedding wà ń bẹ̀ o. Èèyàn tó ṣe bímọ wà ń bẹ̀, mind ẹ ò rí yẹn o. Ó wá dé àwọn tó wà nínú àgbàrá ẹ̀jẹ̀, àwọn tó l'accident. Ó tiẹ̀ tún wá dá nìkan wà nínú àgbàrá ẹ̀jẹ̀, ó tún wá mú èmi mọ́. Ṣé wọ́n rán ẹ sí mi ni? Ṣé nǹkan mi wà ń bẹ̀ nítorí Ọlọ́run? Ah, ọ̀rọ̀ ti sú mi o, ó ti sú mi pátápátá pátápátá. Bá wà nínú ilé àní nísìmí, o ò ní jẹ́ kéèyàn sún ọmọ lára oṣù kiri, báyẹn ń bẹ lórí náà máa bẹ lọ́rùn. Àtúwà ní bíbá yìí sí ká tó rọ ọmọ jáde jẹjẹ lọ, ó tún sọ pé òun rí o má jẹ́ rírì kúrì. Ah, Ọlọ́run ò ní jẹ́ kémi rogun accident láyé mi, ṣó tún gbọ́? Tó bá máa rírun òṣìṣẹ́ kó jẹ́ pé wọ̀ nìkan ló máa rí sí.
O kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Jẹ́ ká máa lọ.
Ìwọ àti ta ni máa lọ síbò? Ọlọ́run má jẹ́. Ìwọ nìkan ni kó máa dá lọ, kó lọ dá sùn sínú àgbàrá ẹ̀jẹ̀ òṣì tó ti ríra ẹ̀ yẹn. Èmi ò ní tẹ̀lé ẹ lọ, mi ò tẹ̀lé ẹ mọ́. Mi ò tẹ̀lé ẹ mọ́, so kó jáde, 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 jáde kúrò ní ọ́fíìsì mi jọ.
Òun lé mi lọ́fíìsì.
Yẹ́, mo lé ẹ lọ́fíìsì mi. Mo lé ẹ lọ́fíìsì mi. Tí ò bá ṣe wípé mo ń ro tọlọ́run gan ni, àti wípé mo ń ro tajé ni, pé òkè ìwọ ló establish bíbà fún mi. Máa lé ẹ jáde kúrò Dá lọ, ìwọ nìkan ló máa dá romadation nínú àgbàrá ẹ̀jẹ̀.
Jọkẹ́, èmi máa ní. Kò sí wàhálà.
Hello, Rónkẹ́. Yeah, mi ò jáde mọ́, máa bọ̀ lọ́fíìsì ká ṣe àkáǹtì wọn yẹn parí. Mo ní mi ò jáde mọ́, kò já wèrè ni. Ah.
Àtẹnìkéne, àtẹnìkejì o, àtẹnìkẹta.
Pípé tí mo pè yín wá síbí báyìí, mi ò pè yín wá pé ká wá mu ọtí. Mi ò lè pè yín wá fún pé ká wá máa fẹ̀yìn àbí ká máa ṣàwàdà. This is about our life. Ẹ̀yin náà ẹ wò. Ẹ wo life tá à ń live nísìnyí. Kẹ́ wo life tá à ń live kó tó di wípé a ní owó. A wá ní owó ọ̀hún tán. Ó jẹ́ kí life wa kó wà meaningful, kó wà peaceful. But kàkà kó rí bẹ́ẹ̀, ìdààmú àti wàhálà òun la fi ń gbé ilé ayé wa. Ṣé gbà tá a lówó, ṣé kò sàn ju gbà tá a lówó yìí lọ ni? Look at what we are facing. A ní sinmi, a ní fọkànbalẹ̀. A dẹ̀ ń pera wa lólówó. Okay, what is the definition of a rich man? Eh? Definition rich man ni wípé kó ní fọkànbalẹ̀ nínú ilé àti ní òde àti ní everywhere tó bá ń lọ. Bó títa wa kọ́, a yàtọ̀ sí wèrè, a yàtọ̀ sẹ́ni tó ń ṣe alábàárù káàkiri. Look at you. Láàárín oṣù kan, ó kéré jù wá dé hospital ní 15 times. Eh? Tálùjọ̀nù bá wá tí ò bá lù ẹ́, kó lù ẹ́, kó fẹ́ pa ẹ́, kó lu gbájà sí ẹ lára, kò tí ì wá òkè. Ètò bá wá ń sìn àmọ̀ nǹkan tó fẹ́ ṣe. Sójú ẹ̀ lamọ̀ tó fẹ́ yọ, àbórí ẹ̀ lamọ̀ tó fẹ́ gé. Níbo ni sinmi wà? Ìwọ náà wúra ẹ̀. Mi ò kàn sọ fún ẹni. Severally níyàwó ẹ̀ máa ń pè mí. Mi ò kàn sọ fún ẹni. Lady yẹn a máa complain fún mi gbogbo bó ṣe máa ń ṣe. A nígbà mi yóò máa sùn, o kàn máa jí wá ní commando lé ẹ káàkiri, ó fìbọn lé ẹ kiri. Níbo ni wàá ti commando lẹ ti tán?
Ah, really?
Ó ti sọ fún mi wípé àwọn tí ń jọ jáde rí tó park mọ́tò sí títì. Tọ́rẹ́ mi wọnú igbó lọ, ó sáré wọnú igbó lọ nínú àwọn kan léun ló lọ ń fi ewé ló lọ fi ń bora. You can imagine. Ṣé o mọ̀ pé ó ti fẹ́ máa di bí ìgbà tó yẹ pé èèyàn ti ń ya wèrè díẹ̀díẹ̀.
No, no, ti ya wèrè ni, kò ṣe pé ó dàbí pé ó ya wèrè.
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ìgbà mi ò ló máa lálàá báyìí, tó bá máa jí báyìí, a máa sáré lọ sí express ni. Ẹ wá wo èmi náà tí mò ń sọ̀rọ̀, oníkálukú àbí tiẹ̀ lára. Wèrè tó ń gbé fún mi tán ni máa bá sùn. Tàbájọ wà báyìí bí kò pa mí ni 5 hours, 7 hours, 8 hours, tí ò bá tí ì ṣe dé time yẹn, kò ní fi mí lẹ̀ lọ́rùn. Look at me, ẹ wo bí ṣe rí nàgbà tí mi tiẹ̀ tí lówó gan, mo wà okay. Ó ṣe jẹ́ pé gbà tí mo lówó, ẹ wò, gbogbo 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 ọrùn ló ti já ẹ̀. Gbogbo ọrùn ló ti já ìta ni mo fi ṣe ṣàlàyé fún. Tó bá bẹ̀rẹ̀ báyìí, tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú mi, bí ṣe ń bá yín sọ̀rọ̀, mo ti ní injury níbi tí tá à ń sọ yìí. Tí bá délé báyìí, ìyàwó mi tó bá sọ pé ó yá báyìí, òkè ní kan gbá kan àwọn kan ó yá máa ti wèrè bọ́ọ̀lù ẹni. Kò dẹ̀ ní mọ̀ pé nǹkan ṣe mí, kò mọ̀ pé nǹkan ṣe mí. Ọjọ́ ni mo fẹ́ sọ gbogbo eléyìí, ọjọ́ wo ni mo fẹ́ ṣe dà, ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà ẹ́? Tó bá yẹ pé àmọ́ àti ní sùúrù o, àti ní sùúrù o, àti ní sùúrù. Kò dáa kéèyàn máa kọjú ilé ayé. Mi ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé dandan kọ́ lówó ni.
Ẹ̀yin ọ̀rẹ́. Ah! Tí yín máa sàn, ó sàn gidi pàápàá. Alright, this is it. Ǹjẹ́ mọ̀ pé ìyàwó mi ti lóyún?
Oh, that's a good news.
No, that's a sad news.
How?
Yes. A child tó jẹ́ kí mi kan ni mo fàdà yìí.
Ah, tó túmọ̀ sí pé.
You know my wife is a good woman. Ìyàwó tí ọmọkùnrin proudly mú yangàn láwùjọ níyàwó mi. So kò ń rìn ní jàtijàti.
Then how come, báwo ló ṣe rí oyún? Níbo ló ti gbóyún?
Calm down, I'm going to get to that. Ǹjẹ́ o rántí Jagunlabi ti bí? Ẹni tó ń gbowó wá. Ẹ̀ àjọ ni tó ń gbowó wá.
He is responsible for my wife's pregnancy. Àǹjọ̀nú yẹn ló bá ìyàwó mi sùn, ó fọ́ ìyàwó mi lẹ́nu játijàti ni. Ìjọ tó wá ṣe delivery owó tó máa ń ṣe delivery owó orí burúkú tó máa ń ṣe, ó wá ṣe delivery owó wa ló bá tọ́ka sí ìyàwó mi as nǹkan àlejò.
Kí wọ́n ló ṣẹlẹ̀?
And you know the most painful thing, òun ni wípé kí mi kó máa fọ́yàwó ẹ̀ lẹ́nu, kó máa fọ́, kó máa kó bá sùn fún gidi, kó má lè ṣe kankan.
Ah! Ó burú, ó burú, ó burú, ó burú, ó burú.
Ah! Ó serious o, ó serious o.
Ẹ wo, èmi mà ti wá wọ̀rọ̀ kan mo ti fi ṣàdá. Of course. Mo ti sọ fún pé ó máa lọ fún normal family routine wa ní hospital. Mo ti plan pẹ̀lú doctor. Á flush ẹ̀ dànù.
Wọ́n gbọ́dọ̀ terminate ẹ̀. Wọ́n gbọ́dọ̀ terminate. Wo bí ṣó wo Lord of the Rings?
Yes, of course, mo
Ṣó mọ ẹni tó máa ń gbé rings káàkiri yẹn, tó máa ń gbé ring yẹn kiri yẹn?
Smeagol.
Smeagol. Ah, tó bá terminate ẹ̀, Smeagol níyàwó ẹ̀ máa bí.
Ọlọ́run jẹ́ mo taka sẹ́yìn. Èmi tí yẹn ti lọ tó bá ń rákòrò wò, wọ́n ti mú ọmọ kan, wọ́n ti flush ẹ̀ dànù. Ẹ dẹ̀ wo nǹkan tí mò ń sọ láti bẹ̀rẹ̀ rí o. Mo ti sọ láti bẹ̀rẹ̀ pé mi ò fẹ́ nǹkan tó le, pé nǹkan tó bá máa la ẹ̀mí, ṣé lè yóò la ẹ̀mí èèyàn lọ báyìí? Ẹ wo, mo sọ pé nǹkan tó wà mild, I don't want something hard. Ẹ wo, ìkà ni bàbá yẹn.
Ìkà èèyàn burúkú ni bàbá yẹn.
That is wicked, honestly. Òun ò ṣe lọ ṣírú ẹ̀ fọmọ ẹ̀.
Ẹ wo ẹ̀yin tèmi, tẹ̀yin méjì yẹn wà òkè. Ṣẹ́rí mi bí mo ṣe wà yìí, ojú èmi gan ti rí. Ojú mi ti rí tó mẹ́rin. Ó sọ lẹ́ẹ̀kan ní ẹ̀gún lé mi, ìgbà mi eégún, ìgbà mi màá kàn rí èèyàn kan bí kan máa dún, á kàn máa yìnbọn. Ìgbà mi mo lè bára mi nínú àgbàrá ẹ̀jẹ̀, mo kàn lè bọ́ lẹ́nu mọ́tò kí n sá wọnú igbó lọ. Wọ́n rò pé ah, ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ pé yes, èmi ti gba date, mo ti mọ week, mo ti mọ time, mo ti mọ day, mo ti mọ oṣù, mo ti mọ ìgbà tí ikú yẹn máa dé. Bí mo ṣe wà, ṣe fẹ́ gbọ́, mo ti lock up. Anytime tó bá ti dé báyìí, fine, káàbọ̀ ni, kò sọ̀rọ̀. Ẹ wá sọ pé ẹ̀ tí yín rí bákan.
Let me tell you something. Tí ẹ dá. Yes. In fact, láàrin gbogbo àìwọ ló lucky jù. Ó mọ̀ pé ọ̀rọ̀ tí ẹ dàbí ọ̀rọ̀ ọmọ tá rán lọ sí private university ni. O ti mọ date of acceptance ẹ. O ti mọ date tó máa graduate because kò sí strike, kò sí nǹkan kan so sí lọ́rọ̀ ẹ̀. Tó ti ẹ sùn. Ṣé àwa tó jẹ́ pé wàhálà léni wàhálà lọ́la, ta ló mọ ẹni tó máa gbẹ̀yìn ara wa láàárín àwa àti wọ́? Àmọ́ ok, kí Jagunlabi dé lálẹ́ yìí tí kò wá ṣe deliver owó, delivery owó òwúrẹ́ tó máa ń deliver, kó sọ pé orí mi lòun need, wípé òun fẹ́ bẹ́ orí lọ ńkọ́. Kí ló máa ṣẹlẹ̀?
Tó fọ̀.
Ó fọ́. Máa kú. Ṣé aṣọ àmọ̀ bóyá yóò máa ṣíwájú wa lọ, ṣé wàá la máa gbẹ̀yìn ẹni àbí wọ́n ló máa gbẹ̀yìn wa?
Wèrè tẹ́mi ń bá ṣe kíní mo lè débẹ̀ lọ́la ń sìn kó ní pé òkè o, òun fẹ́ hàǹgì mi,
Kó wá ń gé ẹ.
Ẹ ẹ ó dáa nígbà tí ẹ ti wá ń sọ̀rọ̀ báyìí.
ẹni rẹ lọ nìyẹn.
Ṣé bí ọ̀rọ̀ kú bó ṣe máa rí náà nìyẹn?
Ọ̀ lẹ́fù kan náà lájọ́ wa bọ́bọ́.
Ẹ wo, ó pè kan kọ́kọ́ lọ sí kéètì mi.
Nǹkan tí mo dẹ̀ ń sọ rè, nǹkan tí mo dẹ̀ ń sọ láti ilẹ̀ rè o, ẹ̀yin people yìí. Ẹ mọ̀ pé láti ilẹ̀ mo sọ fún bàbá yẹn, mo sọ fún bàbá yẹn. Bàbá yẹn, àwọn ẹni tó máa ń ṣe kíní wọn lóòótọ́.
Ọ̀ lóòótọ́.
I said something mild. Nǹkan tí ò ní la wàhálà lọ tí àti àti rí kú báyìí ọ̀rọ̀ wá dàbí ọ̀rọ̀
Aṣọ now, aṣọ I need something light.
Àtẹnì kíní, àtẹnì kejì o, àtẹnì kẹta.
ẹni tó ń sáré kẹ̀kẹ́ kọlu tírélà ni. Owó ọ̀nà gan mi ò gbádùn.
But nǹkan burúkú ló ṣe yẹn náà, ìka ló ṣe fún wa.
Ohun tí wọ́n fọ ara wọn fà máa lọ rí.
Ti dẹni ẹ̀tẹ́ lọ́wọ́ mi.
Ibi tá a jẹ́ sí la ò mọ̀ o.
Ìgbà tó jẹ́ pé nǹkan tó wù mí jẹ nǹkan kan gangan òun ló rọjú mọ́ yẹn, ti dẹni ẹ̀tẹ́. Ṣùgbọ́n ó le. Ṣáà bọ́ síbẹ̀ kó ṣe nǹkan tó fẹ́ ṣe. Ṣèbí nǹkan tó wáyé ẹ wá ṣe nìyẹn. Ẹ nǹkan tèmi, ìyàwó ilé tèmi, òun ló mú ẹ. Ṣáà bọ́ síbẹ̀. Ṣe nǹkan tó wá ṣe. Ní kí ni? O ò fẹ́ mọ́. Ẹ ó dà kó tí ń gbọ́ bá wí. Bàbá ti bá ẹ wí àbí? Ẹ bẹ́ẹ̀ ló láṣìírí bàbá láti bá ẹ wí. Nǹkan tó ṣe yẹn kò bójú mu. Ẹ kò bójú mu rárá. Ẹ wá gbọ́ o. Tó bá ti báyàwó mi sùn tó ṣe máa ń bá sùn normally, o ò lè rí anything gbà. Nítorí pé tẹ̀ ń sọ̀kan fún ẹ, o lè wá sọ̀yàwó tèmi di ṣàkúṣàkú. Ipò ti bá sùn lẹ́ẹ̀kan rí. So therefore, once day bẹ́ẹ̀ àbí ní spiritual wa ló máa ṣe báyìí pé o ti báyàwó tèmi sùn. Ọ̀gá gbàgbé ẹ, kò lè ṣẹlẹ̀. Sórí nǹkan tó kéré báyìí, tó kéré báyìí, tó kéré jù, sórí káwọ́ mi, èyí tó kéré jù, Nǹkan tó jọ ò lè rí gbà lọ́wọ́ mi. Kí ni ìka mi? Ẹ èmi má kàn ń fi ìka ṣe àpèjúwe fún ẹ ní pé kan tó kéré báyìí ò lè rí gbà. Kí ló ṣẹlẹ̀? Ẹ ẹ ẹ ah wo wo wo, Mr Spirit, má lọ síbẹ̀. Àjọ̀nú, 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 má lọ síbẹ̀. Ah, ìka tèmi. Ọ̀gá, gbàgbé ń pa ẹ̀, àlá tí ò lè ṣẹ ni. Mo ò lè rẹ́ka mi fún ẹ. Kí rẹ́ka mi fún ẹ. Ah ah, ẹgbẹ́ mi. Ah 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 ah, ṣé o ṣe kí mo ti wá owó dáràn báyìí? Ah, má bínú, má bínú, má bínú, má bínú, ṣùgbọ́n èrè ní mí wà ó ti bínú. Ah no, mo ti rú tiẹ̀, má bínú. Kéńgé, ah, jọ̀ọ́, jọ̀ọ́, béèrè nǹkan kí nǹkan tó bá fẹ́ béèrè, máa fún ẹ. Ó gbà. Ah, jọ̀ọ́, má ti gé ka yìí. Ah ah ah, àjọ̀nú, jọ̀ọ́, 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 má jẹ́
Kọ̀ọ̀kan wẹ́ sóhun làṣírí ayé. Gbàbí má gbàbẹ̀rẹ̀, gbàbí má gbàbí, kẹ́dà má má sọnù ara mi. Ní kọ̀kọ̀ mà ní sàn ayé lógún, ayé yìí ò lẹ́ òwe, ènìyàn ní máa yé.
Má sọ pé ní sùúrù. Make you just shut that thing wey you come out of. Just shut up. Kí ló dé? Wá jọ, nítorí Ọlọ́run, tí o bá fẹ́ sọ nǹkan tí mo fẹ́ gbọ́, má sọ̀rọ̀. Kí ló dé? Tó bá jẹ́ pé wọ́n ní orúkọ bá ṣẹlẹ̀ sí, tó bá jẹ́ pé wọ́n ní àjọ̀nú wá claim finger ẹ̀ ní, mo sọ pé màá sọ̀rọ̀ òṣì tó ń sọ lẹ́nu yìí.
Ọlọ́run ní ṣe nǹkan kó máa ń fa àyọpẹ́ lẹ̀.
Ayọ̀pẹ́ wọn Tó bá yẹ pé owó wa ó kí ló fẹ́ ṣe?
Ayọ̀pẹ́ wo? Ooo, ọ̀gbẹ́ni, jáde.
Guy, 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 dey vex me. Òun ò dá
Tó bá yẹ kó dídá apá kan ló wá yọ.
Àwọn ọba bọ́lẹ̀ bẹ́ẹ̀ jàre.
Guy, guy, stop am, stop am.
Bọ́lẹ̀ bẹ́ẹ̀ jàre.
Ah, kí ló dé? Stop am o, just stop am, just abeg, no fẹ́ kó nǹkan, má sọ anything mọ́, má sọ anything mọ́.
Filẹ̀, filẹ̀, ah, filẹ̀.
Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Ẹ ra sà.
Bàbá, ẹ fi gbogbo yẹn lọ́jọ́ ẹ gbé ayé oṣù jọ àjọ ẹ wò, ẹ jẹ́ nǹkan àbáyé sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ kan péré ni wọ́n àbáyé sọ̀rọ̀. Ṣé rí, ẹ wá gba owó yín, ẹ wá gba owó yín, mi ò fẹ́ owó mọ́. A ní mi ò fẹ́ owó mọ́, ẹ wá gba owó yín. Ṣé rí owó yín, ẹ wá gbà, mi ò ṣe oògùn owó mọ́. Ṣé rí nǹkan mi, ẹ bá mi dá padà. Àjọ̀nù lórí burúkú tẹ́ ẹ rán sí mi, tẹ́ ẹ rán sí mi, tẹ́ ẹ rán sí mi, tẹ́ pé everything tó bá wá báyìí máa pàdánù nǹkan ni. Gbogbo nínú yẹn mo sì ń gbọ́ yẹn, mò ń gbà yẹn, àjọ̀nù náà mi mò ń gbà. Ẹ dúró, nínú 30 days in a month, ewu ní pé 28 days wàhálà ni. Ẹ irú oògùn owó wèrè wo nìyẹn? Bàbá, mi ò fẹ́ mọ́. Ṣé 2 days péré ni kí n fi gbádùn oògùn owó tí mo wá ṣe? Bàbá, ẹ wò, mi ò ṣe mọ́. Bàbá, ẹ má jẹ́ kó tó nǹkan mi o. Àjọ̀nù wá tó wá báyàwó mi sùn. Ẹ àjọ̀nù wá báyàwó tèmi sùn lójú mi tí mi ò lè ṣe kọ́kọ́.
Ṣé o fẹ́ lù mí?
Àwọn ọ̀nà lóyìn.
Ọ̀fẹ́ lù mí.
Ọ̀fẹ́ lóyìn. Àwọn ẹ̀fọ́ lóyìn bàbá.
Pé àìsíwọ́.
Fífi lọ́wọ́ mẹ́jọ. Ọmọ náà lẹ̀.
Kẹlẹbẹ ní Báyìí ní ṣe.
Ẹ gbọ́ mo ti ní bọ̀. Báyìí ìyàwó lé.
Ẹ̀yin, ẹjẹ́ ó lù mí.
Kí ló ṣe yín náà?
Ẹjẹ́ ó lù mí.
Bàbá máa náà yìí.
Kí ló ṣe yín náà? Ẹ lè pariwo mọ́ àbọ̀ ní bàbá yá.
Àánú rẹ̀ mọ̀ ṣe mí o.
Bàbá, ẹ má bínú.
Ǹjẹ́ ọmọ pé ní mí èmi lọmọ Ògún lágbẹ̀dẹ alásùn paradà pé o gbọ́dọ̀ sùn tiẹ̀ láàyè.
Kò ní dá tí bàbá ẹ̀ bá bínú tán.
Balẹ̀lẹ̀ bá ti lé ajígbọ́nà kú amójú ogun ró.
Bàbá, ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́,
Ẹ̀yin, ẹ dẹ́kun. Ṣé ẹ ṣe tó tẹ́ ẹ fẹ́ kú ni?
Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀, má sọ yẹn mọ́. Abẹ́ kú báwo? Ẹ wo ṣáà níbẹ̀ mi ṣe wà, mo ti lọ́kọ̀, mo ti ní date o. Ẹgbàá ìbò ìṣẹ̀lẹ̀. Ṣé nǹkan tójú mi ti rí mo fẹ́ sọ ni? Eégún ti lé mi lójú oorun. Mo ti lẹ́yìn tó dàbí kọ́mándò. Wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn fún mi kẹ́kẹ́kẹ́kẹ́. Mi ò lè ka ẹ̀ wá la fẹ́ kú. Tó bá yìn tí ò bá wọlé, wọ́n á yín lọ́rùn.
You guys, ẹ calm down. Ẹ lè jọ́ torí Ọlọ́run.
Ó ṣe o.
Bàbá, ẹ lè blame wọn. Ẹ understand. Gbogbo nǹkan tó ń face òun ló ń jẹ́ kó máa kanra, kó máa sọ̀rọ̀ báyìí o. Ẹ lè wo ọ̀rẹ́ mi bó ṣe wà yẹn, ẹ gbogbo nǹkan tó fi ń ṣe fine boy nígboro náà ti gbà kánú ẹ̀yìn.
Ẹ sọ ẹ̀jẹ̀ kí ẹ̀jẹ̀ tẹ́ ẹ dá nílẹ̀ ń sàn. Ẹ tí ì sẹ́n kankan.
Bàbá dáa mọ nǹkan Ó lè jẹ́ apá kan ló tún máa yọ tó bá dé kó dáa, ó
Ṣé kankan ni? Bó ti dúró yìí, wọ́n lè yọ ojú tiẹ̀.
Ẹ wo aláti rẹ́dí, mo ní kẹ́ má sọ mọ́. Èmi ò, mo ti lọ́kọ̀.
Guy, you know say this na your fault. You know say na your fault. If you say you don't allow me carry my gun, my gun come now, make I come scatter this man for here now. You no go talk us kind rubbish wey you dey talk. You kind rubbish.
Ṣé ìwèrè tẹ ní kèmí náà máa bá ṣe kínní? Wèrè ẹ bíi pé ìgbà tó kọ́kọ́ wá ayé ẹ̀ báyìí, ọ́fíì sẹ́ẹ̀sì, ọ́fì jẹ́ńyà mi tó bá gbà mí mú báyìí, àfi bí kí n kú.
Ó máa lọ 5 hours ní. Kí ló dé? Nígbà tá a kọ́kọ́ wá, tá àti lówó gan, mo sanra. Ẹ wo bí ṣe kù ẹ tí mi ò gbọ́ téèyàn lówó lọ́wọ́, téèyàn ẹ̀jọ́ yẹ ẹ kàn bá reduce gbogbo kinní yẹn. Ẹjọ́ torí ọ̀nà ó ti pọ̀ jù. Ẹ jẹ́ kí n lọ tú wèrè lẹ̀ kó máa bá tiẹ̀ lọ.
Kọjọ.
Ẹ ṣàánú mi.
Kọjọ, a ní ò lè ṣeé ṣe.
Hello, ọ̀gá, ẹ má reduce kan fẹ́ mi ò fẹ́ ọmọ. Ah, mi ò fẹ́ ọmọ.
Wo, ẹ tó bẹ́ẹ̀, ẹ fẹ́ kí ni mọ́?
Mi ò fẹ́ mọ́.
Ẹ ti jègún mọ́yàn, ẹ ti tẹ̀sẹ̀ kọ́ bodò, ẹ tún gbọ́dọ̀ mọ kéré òtútù mọ́. Ṣé ẹ rí ibi tó rọ̀ dé yìí? Ẹ wò, ẹ ti pẹ́ kú o, wọ́n fi kú parí. Ẹ̀yin lè pe àrùn, wọ́n fi àrùn dán yín wò. Ṣé o tiẹ̀ rí wọn tiẹ̀ wọ bòròró yìí? Èmi ọ̀sọ́ di tàwọn dín inú omi ní àìnú òkú ọ sí ẹdìẹ ò sì lè rí ọ jẹ bó ti bá kunu. Bí wọ́n bá bí fọ yálà ya yín dá lẹ́yẹ kọ̀ọ̀kan. Ẹ dán mi wò, ẹ ní òṣoògùn, ẹ jẹ́ kémi ọ lọ, kémi ọ padà dé. Tí n bá sọ̀wọ́ de ewúrẹ́, kí n sọ̀wọ́ di àgùntàn.
Bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀ fẹ́ mi. Èmi mo ti jẹ́ Èmi
Bàbá, bàbá sá lọ. Bàbá, bàbá sá lọ. Bàbá sá lọ. Bàbá sá lọ. Ẹ sá lọ àbí?
Kò dábàá ìyàwó èmi lọ, èmi lè jẹ́ kó sọ pé
I get go. Jẹ́ ká máa lọ.
Má pa yín ẹ kú. Ah, na your house I come meet you.
Ẹ máa bá wa bí àní lọ.
Make I catch you for street. Ṣé
Bàbá dúró. Ẹ ti ya wèrè.
Ṣọlá ní ilẹ̀ nígbà látàárọ̀. Ṣọlá, kí ló dùn ṣe báyìí fún rẹ̀ náà? Má ṣe rẹ̀ léṣe náà. Ṣọlá, why? Why are you doing this to yourself? Kí ló dé náà? Mo wá jàre. Tí mo sọ látàárọ̀. Àmú kí ló mú jọ? Mo tún fẹ́ mú again. Kí ló dé náà?
Bọ́lá.
Èdè bá mi bá sọ̀rọ̀, ẹni tó ti kú ti kú náà.
Bọ́lá. Bọ́lá, ọkọ mi dà. Ọkọ mi dà, ìdùnnú mi dà. Iyọ̀ ayé mi dà. I need to see my husband.
Nǹkan tó ń sọ yìí ò nídìí nǹkan tó ń sọ yìí, nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Èdè bá mi bá sọ̀rọ̀.
It is high time tó máa gbé kinní kúrò lọ́kàn. Mo sọ fún ẹ pé Ọpẹ́ kò kí ń ṣara wa mọ́. He has gone on journey of no return. Fi Ọpẹ́ sílẹ̀, jẹ́ kọ́pẹ́ lọ sinmi.
Olú, ẹ bá mi wọ́kọ mi. Ẹ bá mi wá ìyá yẹn. Ẹ bá mi wọ́kọ mi.
Ṣọlá, Ṣọlá, má sọ bẹ́ẹ̀. Ó ń ṣe ọmọ olókùú bẹ́ẹ̀ ni. There is no way tó máa fi sin mọ́ òkú. Ṣọ́ mi yẹ. Look, this is not what you need right now. Nǹkan tó need, ṣùgbọ́n ní wípé, I mean, just keep praying for him. We all know you love him. We know. And believe me, till the last day, yeah, that he spent on earth, he had never stopped loving you. You understand? Jọ̀ọ́ torí Ọlọ́run, eh? Jọ̀ọ́ torí Ọlọ́run. Just stop crying. Not this drinking. Ó kàn máa tún worsen situation ni. You damage your health. And babe, má bínú. Jọ̀ọ́, ṣùgbọ́n I mean, ká gbà pé àmúwá Ọlọ́run everything. Ó yẹ Ọlọ́run. I mean, he gives and takes away. Eh?
Bọ́lájí, ẹ wò nǹkan. Oúnjẹ tí mo ṣe fọ́kọ mi láti ìjẹta, ó wà ní kitchen. Ní tí mo ṣe fọ́kọ mi lánàá, ó wà ní kitchen. Kan tí mo kàn fẹ́, ẹ kàn sọ pé tẹ́fẹ́ jẹ́ kí n bẹ́ẹ̀ náà lọ bù tí yín wá. I'm very okay. Ẹ fi mí sílẹ̀.
Ó wà òkè, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, má sunkún mọ́.
Àfọwọ́fà kò gbóògùn, ẹ̀san asán kò ṣe dọ́gbọ́n sí. Kẹ́dá má má ṣohun ìkọ̀kọ̀, tóbi tó bá lọ á padà bọ̀. Lóòótọ́ ìyà ò dá lára, àmọ́ kásáré ayé ni wọ́n o ṣẹ̀rẹ̀ ní mẹ́ta.
Guy, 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 guy. How many times I called you? I tell you so let me know. But you can sọ̀rọ̀ now. Kí ni wàhálà ẹ̀ náà? Eh? Kí ni wàhálà tó ń bá káàkiri náà? What's your problem? Huh? How many hours ago ni mo wọlé tí n kò fẹ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kí n sùn? Eh? Ṣé o mọ ìgbà tó yẹ kó máa wá fún visitation ni? Eh?
Olúwo wòlé tó ń gbé káàkiri. Wálé ti pọ̀ jù. Yes. Wálé ti pọ̀ jù. Àbí owó tó ń gbé káàkiri tó pé o kò fi ní life mi lára ṣá. Look, guy, wo, ṣe kọ́kọ́ gbé omi yẹn lẹ̀, gbélé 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 sẹ́gbẹ̀ gbélé gbé omi yẹn lẹ̀ gbélé. Look, já sọ̀rọ̀. Yes, já bára aṣọ tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Wálé pọ̀ jù. You're frustrating me. I've been having it from beginning. I've had it up to here. I cannot take it any longer. Alákọ̀ọ́kọ́ náà, ó nà mí, ó nà mí, ó nà mí, ó nà mí, ó nà mí bí ẹni fẹ́ kú. Nínú 30 days, 4 weeks, hospital ni mo wà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ká gbọ́ pé mi mo lọ tí ojú mi pọ̀ nǹkan tí ó yẹ kí n tójú bọ̀. Ẹlẹ́ẹ̀kejì, báyọ̀ mi sùn. Kí ló dé? Ìyàwó mi tó jẹ́ pé òun ni mo appreciate jù ní ayé mi. Ó pa mí sáyé. You went ahead and you slept with my wife right in my presence. Yes. Ká gbọ́ pé yẹn lọ. Ẹlẹ́ẹ̀kẹta. Tó ìgbà tí bàbá tó ń ṣe ìpìlẹ̀, ìgbà tó ń try láti sign contract láàrin mi àti ẹ̀, ṣé wọ́n fún ẹ ní full instruction ni pé mo sọ pé mi ò fẹ́ nǹkan kan tó máa la ẹ̀mí lọ àbí tó máa jẹ́ pé mo máa ta ẹ̀jẹ̀ sílẹ̀? Mo sọ pé mi ò fẹ́ láti bẹ̀rẹ̀ náà. Ó wọ ìwọ tó yẹ pé ọkọ ló dàbí sọ mí dálábọ̀ ara. Look at me now, I'm crippled now, I'm handicapped because of you. Nítorí ẹ̀ I'm handicapped now. Wo now, bàtọ́ Ọlọ́run dàbí sílẹ̀ yẹn, owó máa ń lọ́nà fún mi, ó gbá yẹ kàn mẹ́. Owó náà rèé tí ó tún kó wá sí. Ọlọ́run ló mọ nǹkan tí ó tún máa béèrè. Ẹ́ wò mo sọ mo lówó èsì wà nílò mo tí I'm sweating, I'm sweating. Appearance ẹ lọ́rọ̀ mi lásán ó máa ń bà mí lẹ́rù ni. You give me this, I don't know. Ta ló mọ nǹkan tó máa béèrè fún sí? Sọ fún mi. Ẹ́ ṣé bóyá la máa sọ pé o máa béèrè pé kí n gé orí mi ni? Àbí bóyá ló máa sọ pé kí n béèrè pé nǹkan ọmọkùnrin mi tí mo fi ń ṣe, tí mo fi ń tí mo tó yẹ pé nǹkan tó what makes me a man ló tún máa gbà á sí. Ọlọ́run ló mọ̀. Ẹ́ jọjọjọjọjọ dẹ́dẹ́ mi lẹ́ o. Jọ wàhálà ti ń pọ̀ jù. Ṣùgbọ́n yes. Kí ni? Ẹsẹ̀ mi. Ìka ẹsẹ̀ mi. Òun kún mi. Nǹkan ọmọkùnrin mi. Now I know you're sick. Yes, now I know you're mad. See, you are mad. You are sick upstairs. You're mad. You're mad. You're mad. Yes, you're mad. Tíjà wèrè. Torí, let me tell you something. Mi ò kí nǹkan tó máa ṣe tó máa kú tó máa kú. O tẹ̀ ti kú tẹ́lẹ̀ lọ, ẹ ṣe spirit ni. See, I'm gonna ignore you. When you're done, you leave my house. Idiot. Wo inú èsì wo bí mo ṣe ń làágùn. Lóde. Àṣé kí ni burúkú yìí ni? Bọ́lájí, you're smarter than this now. Eh? You're smarter than this. Òun lásán ni mo gbá wèrè tí wèrè ti lọ báyìí. Mo dẹ̀ ń gọra mi láti jọ ìjọ ìyá Bọ́lájí BJ. So fún voice ó jáde tí ọ̀sẹ̀ kò fẹ́ gbà nǹkan mi.
Kúnmi.
Oh, baby.
Mo ń bá sọ̀rọ̀ lóru ẹ̀.
Oh, actually, I'm so sorry. Àwọn rubbish, òun ni mo lọ ń roll, so mo kàn, I was actually debating on one or two things.
Mo ti ṣú lọ́wọ́. This is after too long.
I'm so sorry. Mo mean that stop it. I'm so sorry, darling.
Are you sure you're okay?
Yeah, I'm fine. Yeah, let's go back to bed. I'm sorry, baby. Yeah, I'm sorry. Yeah. I'm sorry, baby. I'm sorry. Sorry. Okay. I'm sorry. I'm sorry, darling. Sorry.
Kí ló ṣe náà? Kí ló ṣe? Kò sí kí ló ṣe? Kí ní sùúrù náà, kí ló ṣe náà? Báwo lè ṣe é sọ̀rọ̀ náà? Bọ́lájí, wait, kí ló ní sùúrù? Bọ́lájí, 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 ẹ gbà mí. Bọ́lájí, Bọ́lájí, talk to me náà, kí ló dé náà, kí ló ṣe é?
Jésù.
Mo kí yín ẹ̀yin arábìnrin mi. Mr. Olú. Ẹ wò ó, ṣe rí bí a ṣe ń gbàdúrà lọ lẹ́ẹ̀kan, wọ́n mú mi rí àwọn ìṣípayá kan, wọ́n mú mi rìnrìn àjò nínú ẹ̀mí, wọ́n fi àwọn nǹkan kan tó ń gbénú òkùnkùn wọ́n bá ń tàn mọ́lẹ̀ sí, mo rí kedere. Àmọ́ kí n tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ mi, Alàgbà Olú, ìbéèrè kan ń bẹ tí n fẹ́ bi yín. Ẹ ṣetán àti dá mi lóhùn?
Bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Kí ni ìdí àti ìtumọ̀ tí ẹ̀yin gangan ní pàtó àti àwọn ọ̀rẹ́ yín méjì tí wọ́n dolóògbé tí ń ṣe ọkọ tiwọn, kí nìdí tẹ́ ẹ fi lẹ̀dí àpò pọ̀, tẹ́ ẹ fọwọ́ lẹ́wọ́, tẹ́ ẹ parapọ̀ láti ba ayé àwọn ọmọbìnrin yìí jẹ́? Bẹ́ẹ̀ ni.
Ó dàbí pọ́rọ̀ tó wà nílẹ̀ yìí kò fi taratara yé yín. Ṣe rí ọkọ àwa méjèèjì tó dolóògbé àti Olú tó jókòó yìí, nǹkan kan náà ní gbogbo wa, we are all in this together. So bí a kẹ́ expatiate, kò fi taratara yé mi.
Ọ̀rọ̀ yín yé mi. Ká ní pé a ṣí ẹ̀yin lójú ẹ̀mí ni, ẹ rí wípé inú òkùnkùn ayérayé lẹ wà. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun. Ṣé ẹ rí Alàgbà Olú tó jókòó síbí àti àwọn ọ̀rẹ́ wọn méjèèjì tí wọ́n dolóògbé tó jẹ́ ọkọ tẹ̀yìn méjèèjì, wọ́n ti kánjú dolú ọ̀rán igba rẹ̀ báyìí ò wá ṣe é sè lọ́bẹ̀. Ń ọwọ́ mi ò tó, wọ́n ti lọ́ọ́ fi gọ̀ǹgọ̀ fà á. Wọ́n ti sá àwọn eré kan tó ti kọjá kádàrá, tó kọjá àyànmọ́ tá a ti yàn mọ́ wọn láti òde ọ̀run wá. Wọ́n ti lọ fọwọ́ wọn báyìí, wọ́n ti lọ fi kọ́ gọ̀ǹgọ̀. Oyin wá túlẹ̀ pẹ́rẹ́gẹ́dẹ́, kàkà kóyin wá máa tà wọ́n nìkan, oyin wá ń tẹ̀yìn náà pẹ̀lú.
Pásítọ̀, ìjọ torí Ọlọ́run, ẹ má bínú. Ṣé rí nǹkan tó bá wà bẹ́ẹ̀ gangan ni kẹ́ sọ fún wa. Tí bá níbi nǹkan tẹ́ ẹ̀ ń sọ òye mi, irọ́ ni mo pa. Èwo ni agbọ́n talé agbọ́n, nǹkan tó bá wà bẹ́ẹ̀ láyé wa, ìjọ torí Ọlọ́run.
Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ, ègbé sì ni fún ẹni tí a rán tí kò jẹ. Ẹ wò mí arábìnrin, ẹni tó bá béèrè ọ̀rọ̀ òun ló ń fẹ̀dí rẹ̀ gbọ́. Èmi á nà ń bẹ fún yín. Ṣe rí arákùnrin tó jókòó yìí àti àwọn ọ̀rẹ́ wọn méjèèjì tí wọ́n ti dolóògbé, nígbà tí ojú ń pọ́n wọn.
Alàgbà, ẹ jọ̀ọ́, ẹ ṣe jẹ́ kí àwọn ladies kan excuse wa. Bóyá kẹ́ lọ dúró dè mí ní mọ́tò, ẹ jẹ́ ká sọ man to man.
Olúṣòwà òkè ṣá, ṣó mọ nǹkan tó ń sọ ṣá? Wọ́n sọ nǹkan tó pàtẹ́ mọ́ láì bàwá mẹ́ẹ̀ta ta jókòó, ìwọ ní ká lọ dúró díẹ̀ nu mọ́tò. Ṣó mọ nǹkan tó ń sọ? Ṣó wà òkè?
Èmi ò dìde lọ sí anywhere. Nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń jẹ́ kí ilé wa máa gbóná tí àròjù tààrà yìí láti jọjọ yìí. Èní yìí mo fẹ́ get to the root of the matter. Pastor, ẹ jọ̀ọ́, bó bá yẹ ṣẹlẹ̀ gangan gangan báyìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ láyé wa, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run pọ́lọ́run ti tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ṣe rí Alàgbà Olú àtàwọn ọ̀rẹ́ wọn tí mò ń sọ, wọ́n ṣe ògùn owó ni.
Ah, mo dáràn! Ọpẹ́ ọkọ mi, ọpẹ́ ọkọ mi ṣoògùn owó. Bọ́lá gbà mí.
Ògùn owó bíi ti báwo? Olùgbọ́ sọ̀rọ̀ sí kan tí pásítọ̀ sọ.
Má fọwọ́ bojú.
Lọ́wọ́ sílẹ̀ náà. Pásítọ̀, ẹ jọ̀ọ́ tó lọ, ṣé ọkọ tèmi náà wà lára Bọ́lájí náà bá wọn ṣùgbọ́n owó? Olú igbó.
Ṣé wá rí oògùn owó táwọn ọkọ yín àti Alàgbà Olú ṣe? Oògùn owó yìí burú jáì. Nígbà tí eléṣù dé láti máa béèrè nǹkan tó máa ń béèrè, tí wọ́n lágbára àti ẹ̀mí láti fún àbí láti tẹ̀síwájú, ibẹ̀ lógún ti bẹ̀rẹ̀. Òun ló fà á tí àwọn ọkọ ẹ̀yìn méjèèjì yìí fi kú.
Olú sọ pé irọ́ ni pásítọ̀ sọ.
Ọpẹ́ tí kò bá mi o.
Ẹ̀jẹ̀ sì bá rí mi jẹ́.
Kò tán síbẹ̀ o. Ṣé wàá rí ẹnikẹ́ni tí wọ́n jọ ná owó yìí tó jẹ́ pé lábẹ́ òrùlé kan báyìí ni wọ́n jọ ń gbé, tí wọ́n jọ ń sùn, tí wọ́n jọ ń jí, tọ́nà ná owó tá à ń sọ yìí? Àkófà ni ó fà fún wọn.
Ọpẹ́ tí kò bá mi.
Wọ́n máa máa kú lẹ́yọ kọ̀ọ̀kan ni.
Ọpẹ́ tí bá rí mi jẹ́. Pásítọ̀, ẹjọ́ tó lọ lọ. Kí ni nǹkan tá lè ṣe? Kí ni solution gbogbo?
Ṣe rí ẹ̀yin arábìnrin mi, kò sóhun tó ṣòro ṣe níwájú Ọlọ́run. Ọlọ́run tẹ́ ẹ sá yọ́tọ́yọ́tọ́ wá bá, ó ṣetán àti gbà yín, torí agbanilágbàtàn ni Ọlọ́run tí mò ń sìn. Ẹ wò ó, nǹkan tẹ́ máa ṣe rèé. Ṣe rí gbogbo owó, gbogbo dúkìá, gbogbo aṣọ tí ọkàn yín mú nínú owó tá à ń sọ yìí, nínú owó ẹ̀jẹ̀ tá à ń sọ yìí, tó mú nínú ẹ̀ tó rà fún yín, àti gbogbo ohun àlùmọ́ọ́nì tẹ́ ẹ fowó yìí kó jọ, gbogbo rẹ̀ pátá lẹ́ wàá kó jọ. Ẹ wàá tan ọ̀dọ̀ àwọn ọmọ aláìní, àwọn less privilege. Ẹ wàá mú gbogbo dúkìá yìí, ẹ fi ta wọn lọ́rẹ. Tẹ́ ẹ bá ti wá ṣe tán, ẹ wàá mú omi àtọṣẹ, ẹ gbé ọwọ́ yín. Ètò tó, mo bọ́ nínú owó ẹ̀jẹ̀ o, mi ì bá wọn ná mọ́nú owó ẹ̀jẹ̀ o. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ṣé ẹ rí tẹ́ ẹ bá ti wá ṣe eléyìí tán, ẹ wàá wọlé àdúrà. Ọjọ́ 7 ni. Àwẹ̀ tẹ́ ẹ wàá gbà, àwẹ̀ funfun ni. Ẹ gbọdọ̀ jẹ nǹkan aláta. Ẹ bẹ Ọlọ́run, ẹ sì máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Tẹ́ ẹ bá ti ṣe eléyìí, Ọlọ́run tí mo sìn ó ti ṣetán àti gbà yín. Ṣé rí arábìnrin mi, nǹkan tó dífá fáwọn náà ló bẹ̀yìn náà sọ̀rọ̀. Ṣé rí gbogbo nǹkan tí mo sọ fún wọn yìí, gẹ́lẹ́ gan lẹ́yìn náà gbúdọ̀ ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ gbúdọ̀ bẹ Ọlọ́run pẹ̀lú ìdáríjì ẹ̀ṣẹ̀ pẹ̀lú àwẹ̀ ọjọ́ 7. Tẹ́ ẹ bá ti ṣe eléyìí, Ọlọ́run ti ṣetán láti dáríjì yín, torí agbanilágbàtàn ni. Mr. Olú.
Alàgbà.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Àbẹ́ ẹ̀ rí nǹkan. Kí wá láǹfààní owó? Kí láǹfààní eré tẹ̀ ń sá káàkiri? Mo fẹ́ lówó, mo fẹ́ lówó. Ìwé mímọ́ sọ̀rọ̀ nínú First Timothy chapter 6 verse 10. Ó ní, "For the love of money is the beginning of all evil." Ẹni tó bá ti nífẹ̀ẹ́ owó jù, àwọn nǹkan tó yẹ kó máa sáré lé, yóò máa sáré lé. Ohun ọwọ́ mi ò tó, ẹ fi gọ̀gọ̀ fà. Ẹ jẹ́ kí n bi yín ìbéèrè kan. Látìgbà tẹ́ ẹ ti wá ṣoògùn ọ̀hún, téṣù ti wá fún yín lówó ọ̀hún, ẹ jọ̀ọ́, ṣé gbádùn ìgbésí ayé yín? Ẹ lè gbádùn ìgbésí ayé yín, torí téṣù bá fúnni ní èkòló, kò ń ṣàdíyẹ o, èkòló á fi gbódìndín èèyàn lọ́wọ́ ẹni ní. Ẹ wá ń sáré nígbà tí a kò lé yín. Bíbélì dẹ̀ ti sọ pé ẹlẹ́ṣẹ̀ á máa sáré nígbà tí a kò lé.
Ṣẹ̀ra ẹ bó ṣe ń lọ.
Òun náà dà báyìí. Ẹ wò mí. Àwọn dà. Tiyín náà dà. Àmọ́ bọ́ yàtọ̀ ni. Ṣé ẹ rí ọjọ́ tí ẹ ti pinnu láti ìgbà tí ẹ ti ṣògùn owó yìí lọ ti fún yín ní stamp pé ọjọ́ báyìí ni ẹ máa kú? Èyí tẹ́ ẹ fi ṣe wà láyé yìí, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Ọlọ́run fẹ́ ta ara yín sọ̀rọ̀ pé òun lọ́ba, kò sí ẹlòmíì, òun lè tẹ́ fi wà láyé yìí. Ṣé ní nǹkan tẹ́ ẹ ṣe rèé? Ẹ gbàwẹ̀ 21 days gbáko, àwẹ̀ funfun dẹ̀ ni. Ṣé rí tí wọ́n dá o? Èyí tí mo sọ pé lábẹ́ òrùlé làwọn ti gbàwẹ̀ tí wọn. Ẹ̀yin ò gbúdọ̀ gbàwẹ̀ nínú abẹ́ òrùlé tí ẹ fowó ẹ̀jẹ̀ yìí kọ́. Ẹ gbúdọ̀ kúrò ńbẹ̀, kẹ́ ẹ lọ sórí òkè, kẹ́ ẹ lọ gbàwẹ̀, kẹ́ ẹ yíra sọ́tùn, kẹ́ ẹ yíra sósì pẹ̀lú omijé lójú, kẹ́ ẹ máa sunkún pé ìwọ Ọlọ́run dáríjì mí, mo dé tán gbà mí, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, ìwọ Ọlọ́run gbà mí. Tẹ́ ẹ bá ti ṣàwọn nǹkan wọ̀nyí, Ọlọ́run á dáríjì yín. Orí òkè kórí òkè tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lè lọ, ibẹ̀ lẹ ti lọ gbà àdúrà. Àwa náà bí a yan àwọn àfàdúrà jagun, àjọ máa bá yín fàdúrà tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Tẹ́ ẹ bá ti ṣe, ọba aláàánú Ọlọ́run, nítorí ó ti sọ nínú ìwé Bíbélì pé òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú pìwàdà. Tí ẹ̀yin bá ṣe tán pé ẹ ronú pìwàdà, ọ̀rọ̀ yín ó dayọ̀. Ẹ má sunkún mọ́. Ẹ
Ogun bàjẹ́ lọ ọgbọ̀n àjẹbọ ṣé yẹn máa lẹ̀ sàn. Kò sáṣepé kan nínú ayé o. Ohun tẹ́dá bá ṣe nípamọ́ kó máa rántí pé o àtúnṣí gbangba lọ́jọ́ kan ni.
Ẹ̀yin lè máa ń jí granite kó ayé yóò ní dà ẹ̀ ní ṣe oríire. Ṣé tọ́ba ṣẹ̀dá tọ́ba ṣẹ̀ wá ní pé pẹ́pẹ́ sí o, kọ́ máa gbé document, kọ́ máa gbé síwájú ilé tó máa fi parí gbogbo ilé o, pé èèyàn kan kò gbọ́dọ̀ ẹ̀yin yín ẹ̀ máa wá jí gbé pé èèwọ̀ ni ẹ̀yin onímọ̀ ṣe wọ̀ ẹ̀ ní ṣe oríire ayé sọ ẹ̀yin lè jí granite kó o gbọ́ ni. Ah ma bàjẹ́ ọ̀gá ọ̀gá ọ̀gá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọ̀gá mi ò mọ̀ pé yín ni. Tèmi ti bàjẹ́. Ọ̀gá mi ò mọ̀ pé yín ni. Mo fọ́ Ọlọ́run gbọ́, mi ò mọ̀ pé yín ni.
Akin, kí ló dé tó jí dé site?
Ọ̀gá, kò ṣe kí mo jí dé site. Ọ̀gá, ìṣòro àti ìdààmú àti wàhálà ní ayé mi ni. Ẹ wo bí pé ká ṣiṣẹ́ tán nírọ̀lẹ́, ọ̀gá mi ni máa ń ṣọ́ gbogbo site. Kí ni mo sọ? Gbogbo site tó wà ní agbègbè pátápátá èmi ni máa ń ṣọ́ torí owó iná ni ọ̀gá. Tó bá dẹ̀ tún di àárọ̀ kùtùkùtù báyìí, bẹ́ẹ̀ ṣe rí mi láàárọ̀ kùtùkùtù, mo fi wá resume kí n máa ṣiṣẹ́ ni. Èmi ló máa tún gbogbo wọn máa tó lọ́ máa jí bá ní site. Ọ̀gá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Kò sí wàhálà. Sórí ó ṣọ̀wọ́n nínú àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n máa ń hustle bíi tiẹ̀ yìí. Èyí tó túmọ̀ sí pé òun ṣe morning, òun ṣe afternoon, òun tún ṣe night. Ah, lórí kó lè dà iná. Because most of àwọn ọmọ tó wá ń ta ń sìn, wọ́n á tojú bọ nǹkan bíi ká ṣe òògùn, ká ṣáà ṣe nǹkan amúkanmọ́kan ṣá náà fi ń live. A minute.
Ọ̀gá, ọ̀gá padà pọlọ́pàá, ọ̀gá ẹ má pọlọ́pàá. Ọ̀gá mi ti bẹ̀ yín. Ọ̀gá, mo ti bẹ̀ yẹn, má
Hello, the Lord. Ẹ káàárọ̀. Ẹ wo ẹjọ́ torí Ọlọ́run, ẹ má bínú pé ó wà early, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ṣé rí ní ilé tí mo kọ́ sẹ́yìn Jabez yẹn? Ẹ ò ilé yẹn. Mo ti lẹ́ni tí mo fẹ́ fún. Kí lorúkọ yẹn náà?
Ọ̀gá, Akínọlá Tóyè lorúkọ mi, ọ̀gá.
Akínọlá Tóyè ni mo fẹ́ fún. So kẹ́ try as much as possible. Kẹ́ wá rí mi nílé. Latest by 5 o'clock, màá ti wà round. Ẹ ṣé gan. Ah, no, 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 all is well, all is well. Ẹ máa rí. Oh, okay. Ẹ take care.
Má dalẹ̀ o, má ṣèkà, má má ṣohun ìkọ̀kọ̀ wẹ̀, ṣohun làṣírí ayé. Gbàbí má gbàbẹ̀rẹ̀, gbàbí má gbàbí, kẹ́dà má má sọnù ara mi.
Béèyàn bá fìkánjú lábẹ́ gbóná, a máa jóni lẹ́nu ni.
Ohun tẹ́ńdà ṣe ní kọ̀kọ̀ mà ní sàn ayé lógún, ayé yìí ò lẹ́ òẹ́ ènìyàn ní máa yé lè.
Gbogbo iṣẹ́kíṣẹ́ tẹ̀dá bá ti mọ̀ ọ́n ṣe, kó yáa tẹra mọ́. Torí pé ẹní bá fi wàdùwàdù rédà lórí ìkọ́, ó máa ń géni lọ́wọ́ ni. Èṣù tó ń wò yẹn, kò sí bó ṣe máa fúnyàn lódidi ẹran tí ò ní fi gba ìlọ́po. Ìyà máa jẹ mí o. Mo jìyà títí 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 mo jìyà dọjọ́ ogbó nítorí àìní sùúrù. Ohun ọwọ́ mi ò tó, máa fi gọ̀gọ̀ fà á. Sórí iṣẹ́ tẹ̀dá bá ti mọ̀ ọ́n ṣe láyé yìí, kó yáa tẹra mọ́. Adé,
Sir.
iṣẹ́ wo lo sọ pé ò ń ṣe?
Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, Yahoo ni mò ń ṣe.
Yahoo, Yahoo, Yahoo ló ń ṣe tó wá ló fẹ́ plus. Ah, àti Yahoo àti plus kò sí èyí tó dánú méjèèjì. Dúró ná, ṣó ò kàwé ni?
Sir, mo kàwé, kódà mo ní BSc mi lọ́wọ́.
Ah, wò ó dára kó o mọ pálí ẹ pẹ́pẹ́pẹ́, kó yáa tẹra mọ́. Ó dá mi lójú pé Elédùà á pèsè iṣẹ́ fún ọ.
Ah, bàbá ẹ ṣé gan sir. Ṣé rí bẹ́ẹ̀ bá mi sọ̀rọ̀ yìí, ó dà pé wọ́n bu omi tútù, wọ́n bù sí mi lọ́kàn. Ọkàn mi tutù, inú mi dẹ̀ dùn. Bí ṣe wá sọ yìí, tí bá ti délé, Gbọ́n pálí mi fúnra mi báyìí. Màá bọ́ sí ìgboro, màá wáṣẹ́. Because gbogbo ẹ̀ náà lórí bó ṣe rí yìí náà, mo ṣe ní kí n wá, kí n tún tèmi náà, kí èmi náà tẹ́ǹdì. Ó lè tẹ́ wá sọ pé èṣù bá fún èèyàn kan, á tún gba bí 10 lọ́wọ́ èèyàn báyìí. Mi ò, ìyẹn ò ṣe plus mọ́ nìyẹn, multiplication nìyẹn. Bàbá, ẹ ṣé gan ṣe.
Ẹ̀san asán kò ṣe dọ́gbọ́n sí. Kẹ́dá máa ma ṣohun ìkọ̀kọ̀. Tóbi tó bá lọ, á padà bọ̀. Lóòótọ́ ìyà ò dá lára. Àmọ́ kásáré ayé ni wọ́n. Ẹni mẹ́ta. Má dalẹ̀ o, má ṣèkà, má má ṣohun ìkọ̀kọ̀ wẹ̀. Ṣòun làṣírí ayé. Gbàbí má gbàbẹ̀ yẹn, gbàbí má gbàbí. Kẹ́dá má má sọnù ara mi. Ohun tẹ́ńdà ṣe ní kọ̀kọ̀ mà ní sàn ayédògún. Ayé yìí ò lẹ́ òwe, ènìyàn ní máa yé lé. Àfọwọ́fà kò gbóògùn, ẹ̀san asán kò ṣe dọ́gbọ́n sí. Kẹ́dá má má ṣohun ìkọ̀kọ̀, torí tó bá lọ, á padà bọ̀. Lóòótọ́ ìyà ò dá lára, àmọ́ kásáré ayé ni wọ́n. Ṣẹ̀rẹ̀ ní mẹ́ta.